Èmi kọ́ ni mo kọ́kọ́ pe ẹnìkan kan lẹ́jọ́. Àwọn ènìyàn tí wọ́n rí wípé nǹkan tó ń ṣe yìí pé kò dára, tí Ọlọ́run ti lò mí fún rí, àwọn ló gbé ìgbésẹ̀ nígbà àkọ́kọ́. Ó dẹ̀ sọ fún wọn pé kán stop gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé. Wọn ò dẹ̀ ṣe nǹkan kan lẹ́yìn rẹ̀, torí wípé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ rí ìwé wípé wọ́n pè wọ́n ní ẹjọ́, kì í ṣe látọ̀dọ̀ mi nígbà yẹn. Ara àwọn tí Olúwa tó lò mí fún pé irọ́ ni gbogbo nǹkan tí àwọn èèyàn yìí ń ṣe ni wọ́n dẹ̀ stop ẹ̀ nígbà yẹn. Ṣùgbọ́n lélẹ́yìí, àwọn èèyàn yìí wọ́n ṣe ìyẹn títí tí níbẹ̀ yẹn wọ́n wá fi ẹ̀sùn búburú mẹ́ta tó lágbára jù ní orílẹ̀-èdè àgbáláyé, wọ́n wá fi ẹ̀sùn yẹn, wọ́n wá fi kàn mí. Ẹ̀sùn yẹn, Olúwa kọ́ ló lè wá bá mi defend ẹ̀, torí pé kì í ṣe Olúwa ló kọ́. Èyí tí àwọn yẹn lè ṣe, torí pé nǹkan ń sọ nígbà yẹn kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi. Bọ́ eléyìí, ẹ̀sùn mẹ́ta tó burú jù láyé, torí pé ńgbà tí ẹ̀yin ọmọ Nàìjíríà bá gbọ́ pé Olúalọ́ o, ó wá gbé èèyàn lọ lé ẹjọ́, ó sì ti sọ pé kẹ́nikẹ́ni kó mọ́ gbé òun níjà tẹ́lẹ̀, kí ló wá dé tó lọ lé ẹjọ́? Èmi kọ́ ni mo lọ lé ẹjọ́. Àwọn ló wá mú ìwé tán wá mú wá bá mi. Nǹkan dẹ̀ kọ́lé àkórí gbòòrò tó wà níbẹ̀ ni wípé apààyàn, ajínigbé, àtẹni tó fi ènìyàn ṣe ritual. So now, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè rere, mo gbúdọ̀ mọ àwọn nǹkan tí ó jẹ́ ẹ̀tọ́ ti tèmi. Nígbà tí Nàìjíríà, tí ọlọ́pàá Nàìjíríà fi lè invite mi, mo gbúdọ̀ lọ jẹ́ ẹjọ́ wọn. Mo sì mọ̀ pé kò lè tẹ́ wọn lọ́rùn láì jẹ́ pé a dé ilé ẹjọ́ níbi ibẹ̀. So èmi gan fún ara mi, màá lè mọ irú ibi tí mo pààyàn yẹn sí. So ìdí nìyẹn tí mo ṣe ní ìbéèrè márùn-ún ni èmi náà ó béèrè lọ́wọ́ wọn àti lọ́wọ́ ọlọ́pàá, torí tẹ́ bá wà.
Ẹ̀yin tẹ́ gbé ìlú òyìnbó, ẹ̀jọ̀ ẹ̀dá mi lóhùn. Ṣó possible kí èèyàn sọnù nílùú òyìnbó ni? Ẹ̀dá òkè tó go ahead. Is it possible kí èèyàn sọnù nílùú òyìnbó, kí èèyàn yẹ kọ́ ọmọ kékeré mẹ́ta dání, ọmọ tó wà under 18? Ẹjọ́, is it possible? Please answer me. A máa jọ ṣe show yìí ni. Is it possible kí ẹni tó lọ́mọ mẹ́ta kó sọnù nílùú òyìnbó? Ẹ ti gbọ́ rẹ̀. Elizabeth, God bless. It's not possible. Ẹ ṣe. It is not possible. Kò possible. Ẹ bá yẹ kí anybody. It's not possible, my sister. God bless you. Never. Adá fún yín. We are getting there. So mo lè wá wò pé mo jókòó, mo ní kíní yìí, something is not right here o. If it's possible pé Olúwalọ, báwo ìyàwó ṣe máa sọnù nílùú òyìnbó? Because they gave us the impression that the wife is missing. Wọ́n sọ fún wa pé ìyàwó sọnù pẹ̀lú ọmọ mẹ́ta. Ah, mo wá ní nǹkan tó mo wá ní mò ń lọ sí ìlú yẹn. Bàtẹ́mi dẹ̀ ti ní details lọ́wọ́. I am not a legal immigrant. Mo mọ mo ṣe lè rìnrìn mi. Ṣèbí ticket àti owó hotel ni. I book my tickets, I book my hotel, and I decided to come down. And I want to know, ṣé obìnrin yìí ń sọnù àbí there is more to this story? Mo ti gbọ́ díẹ̀díẹ̀, mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, because if they are going to say Maureen talk so that wọ́n gbé mi lọ sí anywhere, I will know how to defend myself. And when I promise that I'm going to investigate, I know I'm going to already sọ pé mo máa investigate ní ojú gbogbo àgbáyé. Definitely I will do it. And I traveled to France, and when I got there, as God will have it, thank you, Sister Kayode. And when I got here, èmi, most of the people tí mo bá sọ̀rọ̀, they don't want their voice to be played online. I have it recorded for my own record. And when you are doing investigation, àwọn evidence ẹ̀ kọ́kọ́, you don't put it out there, because this case is a sensitive case. A kàn ń wò ó báyìí ni, it's deeper than nǹkan tẹ̀mí àti yín jọ ń sọ yìí. So I decided to, like, since I have decided, mo dẹ̀ gbàgbọ́ kúrò lẹ́ni, mo gba àdúrà, mo dẹ̀, because mo bèrè lọ́wọ́ Ọlọ́run, mo ní, "Ọlọ́run, if you want me to do this thing, àwọn tí wọn ò bá sọ̀rọ̀ rí, àwọn kọ̀ọ̀kan wà nínú ẹbí yẹn tí èèyàn need láti bá sọ̀rọ̀." Mo ní àwọn ọkùnrin yẹn lèmi fẹ́ bá sọ̀rọ̀, ẹ jẹ́ kó bá mi sọ̀rọ̀. Reason I move ahead nìyẹn. You all know that I am on a fact-finding mission to France, precisely Lyon in France, in search of Prophet Sam Olualo wife and children. Fún gbogbo ẹ̀yin tí ẹ wò tí kò yé, fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nígbà àkọ́kọ́ tí ẹ wò pé kí ló ń ṣẹlẹ̀ lọ́pọ̀ àbí ṣe kí ló ń ṣẹlẹ̀, mo fẹ́ kí ẹ jọ̀ọ́ kẹ́ ẹ gbọ́ mi dáradára. Mo dẹ̀ fẹ́ kí a free mind wa, because I know a lot of us, we are concerned about Ìyá Ìjẹ̀ṣà precisely. So mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Mo just mo sometimes around maybe this April, March, April, mo ti ń gbọ́ "Olúwalọ, where's your wife? Olúwalọ." Rotimi ti ń sọ Olúwalọ. I first of all, ẹnu Rotimi Daniel ni mo ti kọ́kọ́ gbọ́ "Olúwalọ, where is your wife?" Mo kàn wọ́n pé your wife and your children kọ̀ọ̀kan ní mínísì mi, mo kàn máa ń rẹ́rìn ní, but after sometimes mo rí pé the thing is getting more and more momentum, ó ń gather more and more momentum. Ó wá di nǹkan tó jẹ́ kí n dá sí gbogbo èèyàn, ẹ gbọ́ o. Ó wá di pé mo wá rí pé the first one, Major, wọ́n gbé, mo gbọ́ pé Major yẹn wá sí orí Rotimi play voice note. Major sọ pé òun lòún fún Olúalọ́ ní, òun lòún dúró fún Yẹ́misí bíi bàbá. He explained. The next thing tí mo máa rí ṣe ni mo lè rí Ìyá Ìjẹ̀ṣà. Màmá yẹn wá ń sunkún, wọ́n ní màmá 80 years crying. Mo wá pé, ah, so problem yìí le tó yìí. Ó wá di ọjọ́ yẹn, on that day, ṣe ni mo dẹ̀ rí Olúalọ́. A day before that, Olúalọ́ came online and he said Ọlọ́run sọ pé kóun má jà, Ọlọ́run sọ pé anybody má gbèjà òun, òun ò all his members and everything, nobody should talk about it, they should leave him alone, that he wants to obey God, Ọlọ́run ní kóun má jà. Ah, mo wá wò pé, eh, this was unlike them o. You all know when you talk about them, is it that they bring video down? Is it that they take you to court? Kò sí, and they will start damage control. I was shocked, but my greatest surprise, 3 days later, Olúalọ́ gbé lọ́ọ̀yà Fálànà sí orí péjì ẹ̀ lórí Adánimógo ẹ̀. Mo ní, wow. That was why I came out and I did a video to advise Olúalọ́. Mo dẹ̀ ní, Olúalọ́, you remember so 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 and so so few years ago, mo sọ story yẹn, mo àwọn èèyàn gbé story yẹn wá bá mi pé sàkámà jẹ ènìyàn and what you did to them. But a lot of people said, ah, ènìyàn Ọlọ́run lórí Ọlọ́run is the only man of God o, Morini, you are marine spirit, you are this, you are that. What did I tell them? And I said, okay, it's just a matter of time, bẹ́ẹ̀ àṣírí ẹ̀ máa tó tú. And I left him and I told him that, Olúalọ́, you see, it's better you show them where your wife is, pé kò sẹ́ni tó ní right láti máa compel ẹ to go and bring your wife. Your wife's family ló ní right. Àwa online family, we can't compel you. But if you can show Ìyá Ìjẹ̀ṣà, kí Ìyá Ìjẹ̀ṣà tell us that, ah, òun ti bọ́ ọmọ òun sọ̀rọ̀, nobody will draw you again, that it shows a lot of consequences. Mo lè sọ tèmi, mo kúrò bẹ́ẹ̀. Olúalọ́ ò máa ṣe nǹkan kan o. Ṣe ni the next thing tí máa rí ni damage control started. Ah, that was how I didn't even want to talk. But to my greatest surprise, my inbox was full. Àwọn màmá àgbàlagbà. You remember when I was doing show here, people were begging, I said, "Maureen, do something, do something, do something." And I said, ah, no. Say, I don't know the genesis of this story. Secondly, pé mi ò fẹ́ kó dàbí pé mo gba case oní case ṣe. But when the whole thing, I thought solution máa wà, kò sí solution. Olúalọ́ ignore, kò dá wọn lóhùn. Màmá Ìjẹ̀ṣà ò rí ọmọ wọn. Ah. And another ayọ̀ méjì, ó wá tí wá bá mi nínú inbox, àgbàlagbà àwọn bíi 80 yẹn. There's one mama, grand mama, she called me. The mama called me and started crying pé kí n jọ kí n gbá àwọn wá. Wọ́n wá wò pé, you see, ẹ̀yin èèyàn, ẹ̀ mọ bí àwọn èèyàn ṣe, bí àwọn arúgbó yẹn ṣe ń feel because of this particular story. Ṣe ká ní Ìyá Ìjẹ̀ṣà ò jáde sun ẹkún tó sun online yẹn ni, kò ní le tó yìí. So, and I said, okay, I didn't want to do it. I slept and I woke up one morning like this with a heavy heart. Mo kàn rí pé, ah, I just felt I should help. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ mi o, mo bẹ̀ yín, ẹ fún mi time. I just felt I should help. That was why I decided to. Well, I cannot help without knowing the genesis of what I want to talk about. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ mi. Bí tí mo bá gbàjẹ̀bi, ẹ jọ̀ọ́, ẹ he mi o. Mo wá wò pé, ah, but do you know that this story is already on social media? And gbogbo nǹkan tó bá ti wà lórí social media, ó ti di collective responsibility everybody, especially those of us that have voice. Tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, you lend them your voice. That's the way it is. I break stories in the past. I mo ti break big big stories tó jẹ́ pé gbogbo blogger ló máa gbé, so kò sí big deal nínú ẹ̀. And anybody that approach me, àwọn fẹ́ kan báyìí, I always give them. No, the thing is, anybody má gbé, kó má lo video mi àbí kó má ṣe anything. But what do I want to bring out? Mo dẹ̀, I decided to like, okay, let me investigate. Ẹ máa gbọ́, mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ ká ẹ di kankan mọ́ ẹ̀yin ọmọ Yorùbá, because àbòsí pọ̀ láàrin wa. Mo ò dẹ̀ fẹ́ báyọ̀ kankan jà, mi ò dẹ̀ fẹ́ àbòsí rárá, mi ò dẹ̀ fẹ́ kí èdè àwọn Olúalọ́ kó mú wa, because you see all this type of thing mi ò jẹ́ kí ìlọsíwájú wà láàrin wa. Kí ni mo ṣe? I started talking about it, talk to anybody. I see because I now went on YouTube one day. There's this 80 70-year-old woman from Ekiti táwọn Olúalọ́ gbé dìde tó ń ṣe damage control. Ìyẹn kọ̀ọ̀kan ló bí mi nù jù. For those of you, if you follow this story very well, you will know that video, that audio, ìyá yóò gbójú jáde. Kò sí orúkọ tí ìyá 70 years yẹn kò pe Ìyá Ìjẹ̀ṣà tó. Ó ní àwọn ọmọ Ìyá Ìjẹ̀ṣà ń sá fún. Kò sí nǹkan tí yóò sọ tán, ẹni tó bá rántí dáadáa. That was when, and mo dẹ̀ rí pé wọ́n ti yín attack lóòtú ní left and center, and I understand this is their strategy. The next thing that will happen is tó bá ti ń ṣe good story, tó bá ti lé ẹmú, tó ń rí ẹmú, tó bẹ̀ẹ́, tó gbà, they will be looking for how to attack you. I'm not surprised. It's a normal thing tó ń ṣe. And I picked that story. Mo kàn lọ gbé voice note here, I brought it and I did the story and I told, mo dẹ̀ sọ pé irọ́ ni kí ni your damage control arrange lélẹ́yìí o. And eventually ó turn to arrange. And you see the way it works. What did I do? That is when I said I want to know what is going on. Pé ṣé lóòótọ́ ni Yẹ́misí ń sọnù ni? Kí ló ń ṣẹlẹ̀ gọ́gọ́gọ́gọ́? I want to know. That was kí ní 70 years yẹn ni. Ẹni pé mo wá sílẹ̀, mo ní ẹ̀yin ọmọ ìyá yìí, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni wọ́n sọ ilé nípa ìyá yín, tẹ́lẹ̀ lè jáde sọ̀rọ̀ pé olórí ọmọ àlè ní ẹni tó bá wò mí á rántí pé mo sọ bẹ́ẹ̀. That was how tí mo dìde, tí mo wá bẹ̀rẹ̀ sí ṣe investigation. Mo dẹ̀ àmì ò bá Rótìmí sọ̀rọ̀ ní gbogbo time tó ti ń ṣe story yẹn up till after that incident. Mo ti ṣe investigation mi, mo ti gbọ́ oríṣiríṣi. I went to Rótìmí. Ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́ mi o. Mo dẹ̀ send message sí Rótìmí. Rárá, Rótìmí, how are you o? Àwọn bá pè mí. Before then, ó ti gbé mi síta lórí page, ó ti dúpẹ́ lọ́wọ́ mi. Àmọ́ ṣé tí mo lend my voice. Mo dẹ̀ ní no problem. Kí la wà sí bíbà yìí fún?
I love what you are doing. I believe in what you are doing. So why tí màá mi fi ní support ẹ? Mo lè má sọ̀rọ̀, but I love what you are doing. The next mo dẹ̀ pé mo ní brother Rotimi, mo ní wọ́n ti bẹ̀rẹ̀ damage control, and you all know that my phone is in automatic recording. Ẹni tó bá mọ̀ mí dáadáa mọ̀ pé tó bá jẹ́ lórí àwọn kan báyìí, mo máa ní evidence mi lọ́wọ́. Mo dẹ̀ ní brother Rotimi, ó dẹ̀ pè mí, mo ní ah, oníṣà, mo ní àwọn people yìí ti bẹ̀rẹ̀ damage control. Mo ní wọ́n yẹn ń parọ́ tó ń attack ẹ life, right, center, pé kí ló ń ṣẹlẹ̀ gangan? Mo ní, you know what? Mo ní, you see they done that. Mo ní ìyá yẹn, mo ní ìyá oní 70 years yẹn, mo ní we need to reply. Mo ní kó fún mi ní nọ́mbà ìyá Ìjẹ̀ṣà. Ẹ máa gbọ́ o. Mo ní ẹ fún mi nọ́mbà ìyá Ìjẹ̀ṣà, sister fẹ́ pé I want to ask them some few questions because ìyá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tó heavy níbẹ̀ yẹn. Mo ní that's all. Mo ní I want to help and I want to know the reason. Mo fẹ́ get to the genesis. Mi ò lọ lẹ́yìn ẹ̀ lọ ṣe anything. Mo dẹ̀ ní okay, ah, ó dẹ̀ ní no problem. Ọjọ́ yìí ó dẹ̀ sọ fún mi pé àwọn ìgbésẹ̀ táwọn gbé, àwọn ti lọ sọ́gbà ọlọ́pàá, àwọn ti competition mọ́ Olúwa lọ, àwọn ti gbogbo wọn táwọn ṣe. Ó dẹ̀ ṣàlàyé fún mi. Dẹ̀ ní fine. Mo ní, but I would like to speak with that mama. Mo fẹ́ béèrè àwọn question kọ̀ọ̀kan lọ́wọ́ wọn àti sister wọn Yẹmisí. Ó dẹ̀ ní no problem, I'm going to tell them that my sister wants to speak with them. Mo ní ọmọdé ẹ̀ tí mo fi wá báyìí. Mo ní torí pé wọ́n sọ pé without Rotimi Foundation kọ́ má bẹ̀ anybody sọ̀rọ̀. Mo ní and besides, mi ò dẹ̀ fẹ́ lọ ṣe lẹ́yìn ẹ̀. Ó dẹ̀ ní okay, I'm going to send you, I will send it to me. Tí Rotimi bá máa send the number sí mi bóyá lọ́la, kò wá ní nọ́mbà, kò wá fẹ́ mú nọ́mbà dẹ̀, kò pè mí, kò bá mi sọ mọ́. Ẹ máa gbọ́ ẹjọ́ ní tí mo bá sọ ẹ máa he ní o kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ lálẹ́, because nǹkan kan mo gbọ́ lórí program ẹ̀ lánàá lèmi ṣe wá sọ nǹkan tí mo sọ yìí. Èmi ò mi ní nǹkan tí fẹ́ gbà lórí ọ̀rọ̀ Yẹmisí o, mi ò ní. Ó lóun máa send nọ́mbà sí mi. Bóyá ó dẹ̀ change, wọn ò fẹ́ fún mi ní nọ́mbà kò, bóyá wọn ò fẹ́ kí n at least cause demand is kò pè mí. Ó ní àkíní yìí, ẹ fi ẹ fẹ́ jà ṣe kíní báyìí. Rotimi did not get back to me as I speak. Kò pè mí, kò send nọ́mbà. Ó dẹ̀ wo pé ah, mo kàn rẹ́rìn ni, ṣe bẹ́ẹ̀ mi ni. When I mean something, anything bá fẹ́ ṣe, màá ṣe. Tí bá rẹ́ẹ̀dì mo fẹ́ investigate, ṣe bẹ́ẹ̀ mi mo wá information. I will look for it and I know how to get information. Èmi ni now. Mo kàn rẹ́rìn ni. Me, I started laughing when he didn't do it, and I started my story and I didn't bother to contact him anymore. Ó ń ṣe tiẹ̀, mo ń ṣe tèmi. Mi ò pé, mi ò bá sọ anything. Òun wá Yẹmisí, èmi náà dẹ̀ ń wá Yẹmisí. Since mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbà tí mo dẹ̀ get information, ẹ̀rọ tí ìgbà tó ní ó lọ́mọ 10 sí iye bẹ́ẹ̀, mo padà wá lọ fún gbogbo irọ́ tó ń pa online. I come out, I will say this is it, irọ́ lélẹ́yìí, òtítọ́ lélẹ́yìí, irọ́ lélẹ́yìí. So ẹ̀yin èèyàn mi, níbo mo bàjẹ́ bí ń bẹ̀ yẹn? Ṣé mi ò lọ bá ní? Tí ò bá fẹ́ kí n bá yà sọ̀rọ̀, kí ló ṣe ò sọ fún mi, "I don't want you to talk to her"? He didn't tell me. He said, "I will send the number to you." Kò send the number sí mi. The next thing tí máa rí, mi ò gbọ́ nǹkan kan. Èmi dẹ̀ ní contact family náà lọ́wọ́, mo kàn rẹ́rìn ni. But I thought he is the one in charge because he demand it. The same goal ni àjọ ń work towards. I love what he's doing, pé kọ́bìnrin rédíò, kọ́kùnrin jẹ́ rédíò, and it's not about my own concern, is about the welfare, safety. Yẹmisí Obey is more important than any other content. I'm not be doing content all these days. To my greatest surprise, nǹkan tí mo gbọ́ lánàá ló jẹ́ kí n wá sọ nǹkan tí mo fẹ́ sọ nísìn. Sister Elizabeth Alabi, I love you too, my sister. How are you? But immediately mo dẹ̀ ní ìgbà tí mo dẹ̀ ti sọ fún, mo dẹ̀ rọra fílẹ̀, mo dẹ̀ ń ṣe show mi lọ. Mo dẹ̀ ń gbé information because èmi náà ní mo ní access information. Mo kàn rẹ́rìn ni. Wọ́n mo kàn fẹ́, as of the time tí mo lọ bá Rotimi, mo ti ní the right, mo ti ní contact àwọn tó yẹ kí n ní. Sister Tita, you are not right. As a matter of fact, the case is on public domain, anybody can talk about it. God bless you, ma. But as of the time tí mo lọ bá, my sister, you are not at fault, but I tell you the truth, you may not like it. Okay. But as of the time tí mo lọ bá, mo ti ní gbogbo nǹkan mi lọ́wọ́, but mi ò ní nǹkan tí fẹ́ sọ. Mo ní láti address eléyìí because mo gbọ́ ọ̀rọ̀ kan lórí platform ẹ̀ lánàá and I least expected it, and mo ní láti respond, and I was smiling. Gbà tó lè sọ bá mi, mo lè ṣe nǹkan mi lọ. Ṣe bí òótọ́ ni mo lè ní èmi ò ní lọ sẹ̀wọ̀n. Òun náà pín lẹ́tà kiri, èmi ò ní lọ sí ẹ̀wọ̀n àbí kí n lọ sí court fún nǹkan tí mi ò mọ̀ díẹ̀. If I put my neck, tó bá ti put neck mi, mo put neck mi nìyẹn. So I will download the consequences and I will fight it to wherever I want to fight it to. And to my great surprise, gbà tí ò dá mi lóhùn, èmi ò lè bá sọ anything mọ́. Mo dẹ̀ ní pé mo dẹ̀ jókòó gbá, mo dẹ̀ mọ ibi tí mo dẹ̀ sọ ibi tó wà, and I needed some information, more information. O lè wá wáyàn Europe la wà now, wàá mọ DOB, wàá mọ so many things, wàá mọ mo ní details tí mo need, ó wà lọ́wọ́ mi. Ṣé details ọmọ ni? Ṣé details òun ni? Every details I needed, I have it. Mo dẹ̀ decide pé okay, níbo ni tó mo believe pé èèyàn lè sọnù ní Europe, especially those of you here. So possible kéèyàn sọnù nílùú òyìnbó ni? Fún èèyàn tó lọ́mọ mẹ́ta lọ́wọ́, ẹjọ́ ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ gbé lóyìnbó, ẹ jẹ́ a máa ronú náà. So possible ni? Ẹ̀yin tẹ́ gbé lóyìnbó, ẹjọ́ ẹ dá mi lóhùn. So possible kí èèyàn sọnù nílùú òyìnbó ni? Ẹ dáhùn kí tó go ahead. Is it possible kí èèyàn sọnù nílùú òyìnbó, kí èèyàn jẹ́ ọmọ kékeré mẹ́ta dání, ọmọ tó wà under 18? Ẹjọ́, is it possible? Please answer me. A máa jọ ṣe show yìí ni. Is it possible kí ẹni tó lọ́mọ mẹ́ta kó sọnù nílùú òyìnbó? Ẹ ti gbọ́rọ̀ ẹ̀. Elizabeth, God bless. It's not possible. Ẹ ṣe, it is not possible. Kò possible. Ẹ bá yẹ kí anybody It's not possible, my sister. God bless you. Never ada fún yín. We are getting there. So mo lè wá wò pé mo jókòó, mo ní kíní yìí, something is not right here o. If it's possible pé Olúwalọ, báwo ìyàwó ṣe máa sọnù nílùú òyìnbó? Because they give us the impression that the wife is missing. Wọ́n sọ fún wa pé ìyàwó sọnù pẹ̀lú ọmọ mẹ́ta. Ah, mo wá ní nǹkan tó mo wá ní mò ń lọ sí ìlú yẹn bàtẹ́mi dẹ̀ ti ní details lọ́wọ́. I am not illegal immigrant. Mo mọ mo ṣe lè rìnrìn mi. Ṣebí ticket àti owó hotel ni. I book my tickets, I book my hotel, and I decided to come down. And I want to know, ṣé obìnrin yìí sọnù àbí there is more to this story? Mo ti gbọ́ tọ́, mo ti gbọ́ díẹ̀díẹ̀, mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, because if they are going to say Maureen talk so that wọ́n gbé mi lọ anywhere, I will know how to defend myself. And when I promise that I'm going to investigate, I know I'm going to already sọ pé mo máa investigate ní ojú gbogbo àgbáyé. Definitely I will do it. And I traveled to France, and when I got there, as God will have it, thank you, Sister Kayode. And when I got here, èmi, most of the people tí mo bá sọ̀rọ̀, they don't want their voice to be played online. I have it recorded for my own record. And when you are doing investigation, àwọn evidence ẹ̀ kọ́kọ́, you don't put it out there, because this case is a sensitive case. A kàn ń wò ó báyìí ni, it's deeper than nǹkan tẹ̀mí àti yín jọ ń sọ yìí. So I decided to, like, since I have decided, mo dẹ̀ gbàgbọ́ kúrò lẹ́mi, mo gba àdúrà, mo dẹ̀, because mo bèrè lọ́wọ́ Ọlọ́run, mo ní, "Ọlọ́run, if you want me to do this thing, àwọn tí wọn ò bá sọ̀rọ̀ rí, àwọn kọ̀ọ̀kan wà nínú ẹbí yẹn tí èèyàn need láti bá sọ̀rọ̀." Mo ní àwọn ọkùnrin yẹn lèmi fẹ́ bá sọ̀rọ̀, ẹ jẹ́ kó bá mi sọ̀rọ̀. Reason I move ahead nìyẹn. And the reason really, mo dẹ̀ gbàdúrà, and as God will have it, and I have a green line and they go ahead. And that was why I decided to go. And as God will have it, when I got here, the day I got here, go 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 go, tẹ bá fẹ́ gbọ́, ẹni tó bá ní kò sí Ọlọ́run, ó ti dòkú. Ọlọ́run wà, àdúrà dẹ̀ ń gbà, Ọlọ́run dẹ̀ rí, ó rí inú mi. Tó bá ti jẹ́ pé ó ní nǹkan míì tí mo wá ṣe nílùú yìí ju ọ̀rọ̀ yìí nìkan lọ, Ọlọ́run fìyà jẹ mí. Nǹkan tí mo bá wá nìyẹn, because mo wò pé kò possible kéèyàn sọnù ní báyìí nílùú òyìnbó. And bí mo ṣe dìde báyìí, mo ṣe the first place, because I wanted to eat. It's a new town for me. Mi ìmọ̀yàn rí, mi ìmọ̀ níwájú Ọlọ́run àti mi ò mọ ẹ̀dá àlàyé kankan ní ìlú yìí. I don't know anybody in this town. Àwọn èèyàn tí mo mọ̀ sí France, Paris náà wà. So mo gbé Uber mi, mo ti book tí bàbá máa wù mí, five star hotel mo dé sí mi náà. I bought my ticket, mo ra ticket mi, mo ra kíní, mo dẹ̀ wá, mo dẹ̀ mọ, because ó níbi tí èèyàn ń wáyàn sí náà, ó ní procedure. Healthcare practitioner ni mí náà, ṣé mo mọ bó ṣe ń wá ọmọdé? Iṣẹ́ tí mo ń ṣe lójoojúmọ́, ọjọ́ tí mo ṣe ní ojoojúmọ́, ọjọ́ ayé mi nìyẹn. I deal with children. So àti wá ọmọdé, mo mọ procedure tá fi ń wá ọmọdé ní UK. And either you like it or not, my people, it's the same procedure all over Europe. Kò ń ṣe Nàìjíríà. Mo dẹ̀ béèrè lọ́wọ́ àwọn nígbà tó àwọn member Rotimi tó wá sórí platform nígbà tá à ń sọ̀rọ̀ lórí TikTok, wọ́n làwọn ti comb the whole of France, àwọn ò rí traces Yẹmisí. Ẹ máa gbọ́ o. Mo wá ní ṣó possible ṣá? So that thing, ó fún mi ní concern. So mo dẹ̀ wá on a fact finding mission pé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ààrí, ẹ jẹ́ kí mi náà wá tí mi ìbá ti rí, tí mi ò lè rí clue, I will go back and I come and tell you people. And that was why I came. And as God will have it, ẹ̀rù Ọlọ́run ó bà mí on that day. I got to a train station. Mi ò mọ bó ṣe ń ra ticket wọn. Uber mò ń gbé, ó wá dọjọ́, ó lè drop mi. Wọ́n wá fẹ́ lọ jẹun, wọ́n wá bí mo fẹ́ jẹun. Wọ́n wá ní the next train, the next bus stop, ibi tí dúdú wà, ibi tí dúdú pọ̀ sí nìyẹn, pé màá rí. Wọ́n ní mò ń wá African restaurant. Di mo kàn wọ train station yẹn, mo wọ train station yẹn báyìí, train station attendant ní sister yẹn. Bí mo ṣe lọ bá nìyẹn, first person tí mo la ẹnu mi sọ mission mi fún, mo lọ bá yẹn pé, "Hello ma." God bless that sister. "Are you from?" Ó ní, "Hello." Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mi mara ticket tó sọ fún. "Are you from Nigeria?" Ó ní, "Yes." Ó ní, "This one is direct o." Ó gbọ́dọ̀ lóun rò sọ́kọ̀ yẹn. Mo ní, "Are you from Nigeria?" Ó ní, "Yes." Mo ní, "You are from Nigeria?" Mo ní, "Yes." Ah, inú mi dùn because pé mo jà pé ara ilé wáyà, because àwọn dúdú dúdú tí mo rí bẹ̀, French ni gbogbo wọn ń sọ. Ó ní òun from Nigeria. Ó ní, "I am not Yorùbá." Mo ní, "Yorùbá?" Ó ní, "No." Mo wá ní àti Yorùbá àti Benue àti Hausa, ìkan náà ní gbogbo wa, Nàìjíríà Nàìjíríà bí. Ó wá ní, "Are you new?" Mo ní, "Yes." Mo wá ní àtọ́ mo tiẹ̀ ń wáyàn ní níwájú ẹ̀ ọlọ́ àtẹ̀yàn. Ó ní mò ń wáyàn. Mo ní ẹ̀. Mo ní bọ̀ kó má worry pé kò lè mọ ẹni tí. Ó ní, "Why do you say so?" Mo wá ní, "There is one woman like this." Ó wá ní, "Why are you talking about the woman that the white garment guy like this?" Mo ní, "Rárá o." Mo ní, "Rárá o." Mo ní, "There are no white garment o." Ah, ó ní, "Is it not the pastor that come from Nigeria that always wear white?" Ẹ̀yin èèyàn mi, apá mi jábọ́. Ó ní, "The woman with three boys." Ah, mo ní, "Hello?" Ó ní, "Yes." Ló máa ń wá sí church àwọn. Mo lè jókòó báyìí. Mo ní, ó ní, "Yes." Mo kàn jókòó, mo ní, "Ah." Mo ní, "Are you sure?" Ó dẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story yẹn, bó ṣe sí fóònù ẹ̀ gbádàm bí mo ṣe jókòó, mo pé ẹ́, bó ṣe sọ fún mi pé òun mọ̀. Mo bá rọra gbé ẹyẹ yan mi, mo bá gbé fóònù mi sílẹ̀, mo bá jókòó. Ẹ mọ̀ kan tó surprise mi, ó ṣe jẹ́ pé the first person, when God order your step, Kò ní jẹ́ kí èèyàn dààmú. That was how the remaining one is history. The remaining one is history. Ẹ̀yin èèyàn mi, mo post, mi ò tẹ̀fẹ́ kọ́kọ́ post yẹ gan. I didn't even want to talk. Mo kàn decide pé ẹgbẹ́ mo kọ́kọ́ post mi tọkọ pé guess àwọn míì gba, àwọn míì ò gbà lórí page mi. Yo, I'm not in a competition with anybody o. Ẹ jẹ́ kí kíní kọ̀ọ̀kan jẹ́ kó yé wa lórí cyberspace yìí. I'm only trying to help. I'm not doing it because of content. I don't even have time for content anymore. The next thing ti máa rí, you know bí Rọ́ọ̀sì ṣe show kan lánàá, òun ṣe show, ó sọ̀rọ̀ àwọn blogger. Rọ́ọ̀sì mi ò gbé lọ́wọ́ orí page mi. Ẹ lọ́wọ́ orí page mi o. Mo ò gbé content kankan, mi lọ gbé page mi, lọ gbé content yẹn kankan kí n máa sọ anything o. I am not creating content because I want money. And this thing that you see that I'm doing, mo fẹ́ ṣàánú ni o, because it's not for anything. And when I got there, I found out to be it's a different thing entirely, pé obìnrin yóò sọnù. Ẹ̀yin èèyàn mi, obìnrin yóò sọnù. You can imagine kí n má wá, I will still be shouting, "Olúwalọ, where is your wife?" Tí mi bá wá síbí, I will still be shouting, "Olúwalọ, where is your wife?" Kò sọnù. This woman does not want to have anything to do with Olúwalọ. Kò fẹ́ nǹkan kan láti ṣe pẹ̀lú Olúwalọ. This relationship, wọ́n ti dàrú, wọ́n ti dọdún 3 lọ. Ṣé ẹni tó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀? Ẹ mà jẹ́ àmà ẹ mà ẹ gbogbo wọn tá a bá ń ṣe láyé yìí. If there's one thing, I will never support Olúwalọ, because mo Olúwalọ ìka èèyàn ni. Nǹkan tó ó bá nǹkan tó ṣe fún ọmọbìnrin yẹn, mi ò gbàdúrà ìfọ́ta mi, but òun fún ara ẹ̀ ló ń sá, ó ń sá fáwọn èèyàn tó jọ wà lù. Kò fẹ́ kí Olúwalọ wá síbi tó wà rárá rárá. Ó ń sá fún Olúwalọ, ó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Olúwalọ fún ara ẹ̀ ó ń wá kiri. Olúwalọ wá wọn lọ sí school, ó wá wọn lọ sí police station, ó wá wọn káàkiri, ó wá wọn, kò dẹ̀ wá wọn. Ìgbà tí wọ́n ti fi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo yìí, lòun náà bọ́ síta, ló bẹ̀rẹ̀ sí wá wọn, tó rí pé wàhálà ni. Ẹ dẹ̀ mọ̀ bí ìlú òyìnbó ṣe rí. Ẹni tí ẹ bá fẹ́ rí lẹ máa rí. Ẹni tí ẹ bá fẹ́ rí, ẹ sọ fún ìjọba pé, "I don't want to see this person." They will respect your privacy. Hope you know what it's called, confidentiality and privacy in this Europe. They will respect your privacy more than anything. This woman is a spiritual thing. Ó ń kígbe, ó ní ọwọ́ ọkọ ilẹ̀ ló wà bẹ́ẹ̀. Ó ń sá àsálà fẹ́mi ẹ̀. Nǹkan tó ṣe, ìrìn àjò tó ṣe títí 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 tó ya ọlẹ́dàá ara ẹ̀dá ṣẹ̀ṣẹ̀ yá ni. So kí ni mo gbà jẹ̀bi? Àwọn òpònú kan wá lọ sí ó lé ní ológo àná pé àtẹ̀lé tó lọ sí France tó jẹ́ ológo àná. Ìyẹn mi, èmi ológo àná. Nobody stop me from creating content. And for those of you that don't know, it's consistency. Tí bá decide ní ojoojúmọ́, tí bá ń jáde bí mo ṣe ń jáde tẹ́lẹ̀, kò sí nǹkan tó ṣe mí, àwọn èèyàn á máa wò mí. I don't have that time anymore. There is one woman that I go give Adedayo. God, that's why she don't talk to her mother, because she does, people will know where. God bless you. Kò fẹ́ bá màmá sọ̀rọ̀. Kí ni díẹ̀ tó fi bá ìyá ẹ̀ sọ̀rọ̀? Ó sọ fún ìyá ẹ̀ pé òun ò fẹ́ fẹ́ Olúwalọ́ mọ́, òun ò fẹ́ bá Olúwalọ́, kó má gbà kọ́kọ́ lọ́wọ́ Olúwalọ́, kó kúrò nínú ilé tí Olúwalọ́ ní tó fún wọn. Màmá ò gbọ́. Nǹkan tó dìjà wọn àti màmá nìyẹn. Nǹkan tó dìjà wọn yẹn. So where did I and you know the worst part of this thing? On my investigation, mo ń béèrè lọ́wọ́ Rótìmí sìn. Before kí Rótìmí tó lọ interview ìyá Ìjẹ̀ṣà, ǹjẹ́ wọ́n sọ fún Rótìmí pé àbúrò àwọn ò sọnù? Pé ẹ̀gbọ́n ẹ̀ sọ fún ẹ pé òun sì bá àbúrò òun sọ̀rọ̀ ní April here, pé my sister do not want to have anything to do with Olúwalọ́ again, that they are no more together. And after that, that was when you went to interview Mama Ìjẹ̀ṣà. Ẹgbẹ́ to the extent that you said, oh, ẹgbẹ́ ló sọ, ó ní sọ ó fẹ́ blackmail, ó lóun gbowó lọ́wọ́ Olúwalọ́ ni. So people should understand one thing. We should concentrate more on bí ara Yẹ́misí ṣe máa yá. Not by fighting. Not by calling àwọn kan ológo èní, ológo àná. In all standard, I don't, mi ò blog, mi ò make noise ni. Mi ò kì í ṣe elébi. Mi ò kì í pariwo ni. Pẹ̀lú ọmọ tẹ́ máa make lórí íńtánẹ́ẹ̀tì, máa san fún yín lóṣù. Èmi mi ò kì í ṣe ológo àná o. Mi kì í ṣe ológo àná. For the fact I don't speak online. Ẹni tó pè mí lólógo àná, mo kàn rẹ́rìn. You send rubbish things to me. O send ẹ ṣé Godfather àbí kí wọ́n kọrúkọ ẹ? Mo máa ní gbogbo nǹkan tó máa send sí mi, sísá mọ́rin orí ìrọ̀ báyìí, orí ìrọ̀ báyìí. Mo dẹ̀ ní pé gbogbo nǹkan tó ń ṣe yóò dà pé nǹkan tí ń ṣe yín lọ́pọ̀lọpọ̀. That was why I don't answer you. So you want me to bring all those one online, you want to play it? So you have to wá bọ́ sórí táwọn ọmọ lọ France. Ṣé o ti ní ó ní special right kan lórí case yìí ju eléyìí tí mo ní ni? Èmi àti ẹ̀ ará àta ni wá.
A kì í ṣe bí ẹ̀, a kì í ṣe ẹbí Ìyábọ̀. So kéèyàn kó má gbé anybody tó bá ti ní information tó bá, so far is authentic, so far is authentic. And me, I cannot join you kí wọ́n máa pa irọ́ nígbà tí èèyàn táwọn family ilé ọmọ àwọn ò sọnù, tí mo dẹ̀ dé ibi tí mo rí pé kò sọnù, tí mo lè pọ́ ó ní spiritual, ó ní spirit. Nǹkan tó ṣẹlẹ̀ ìdíbà àdàgbò gbogbo káríwó tàpá lórí íńtánẹ́ẹ̀tì. Èèyàn ń la spiritual battle kọjá, ó ní ìdí àdúrà. Nǹkan tẹ̀mí kan bá ń bí ojú nǹkan tí mo mọ̀ lọ. I told you that àbúrò àwọn ò sọnù. Àwọn ìrí ó ìbá àwọn sọ̀rọ̀ ní April. If you want to know most of this video, ó wò ó. So people should just understand and stop all this madness. So why should I sit down kí wọ́n máa pa irọ́? And when I find out, mi ò ẹgbẹ́ mi ò sọ lórí lọ́jọ́ yìí, mo kàn sọ̀rọ̀ jẹ́jẹ́ ni, mo dẹ̀ rọra kúrò lórí ẹ̀. But you going on your platform láti máa sọ fún èmi, whereas mo ti wá bá ẹ pé, "Ah, I want to speak to these people." Sọ̀rọ̀ pé mo ò ní contact wọn lọ́wọ́ ni. I just decided not to. I don't want to. I just want to give you regard. That was why I did it. So mo kò rẹ́rìn ni. Ẹ wá pè mí lógo àná. Tọ́lọ̀ nǹkan tọ́lọ̀ ń ṣe fún mi, tẹ́yìn tẹ́ bá ní half ẹ̀ ni ẹ̀ ní la ẹni tẹ́ máa sọ rádaràda. Bọ̀ wọ́n ní ìbùkún ní fọ́ọ̀mù ọ̀dọ́ náà tó fọ bọ́ sí bọ́. Èmi o, tí wọ́n máa lọ kóòtù, tí wọ́n máa ṣe case, máa mọ nǹkan tí mo fẹ́ ṣe case lé lórí. Tó wọ́n máa sue mí sí kóòtù, máa mọ nǹkan tó fẹ́ sue mí fún. Kì í ṣe àhesọ. Can you come out to say that wọn ò sọ fún ẹ pé Ìyábọ̀ ò sọnù? O tó bẹ̀rẹ̀ ayẹyẹ this your, where is your wife, where is your wife? Ìyábọ̀ ò sọnù, wọn ò fẹ́ ra wọn mọ́. He doesn't want to have anything to do with Olúwalọ. She's fighting for her life. So people should understand reason tó fi pè ìyá ẹ̀. Ṣé ó yá ẹ ló ó pè ìyá ẹ̀, ó fún ìyá ẹ̀ ní instruction pé màmá, irú èèyàn tí Olúwalọ jẹ́ lélẹ́yìí, òun ò fẹ́ Olúwalọ mọ́, òun ò dẹ̀ fẹ́ anything to do with him, pé ìyá òun ò gbọdọ̀ gbowó, kó ìyá òun kúrò nínú ilé ẹ̀. Ìyá rẹ̀ gbà. As we speak, màmá ṣì Olúwalọ ṣì sanwó fún màmá yìí, look after màmá. Nǹkan tó bí ọmọ ìnínú nìyẹn. So ẹ jẹ́ ká máa gbogbo wọn tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa rò dáadáa o. My concern should be bó ṣe máa gbàwé, bí ó ṣe máa get out of her present situation, not about content, not about anything. Kò sí nǹkan tó Olúwalọ fẹ́ ṣe. Olúwalọ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó ti gbọ́ ọmọ ọlọ́mọ wá láti Nàìjíríà, ó ti fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Gbogbo yín concern gbogbo wa ní ká wá bí Ọlọ́run ṣe máa rà padà. I don't know, Títí Láyọ̀, I don't know, because mama member Olúwalọ ni. Mama close, mama is very close to Olúwalọ. Mama ọmọ mama ara church Olúwalọ, church Olúwalọ ló ń lọ. Mama Olúwalọ bí mama is more or less like Olúwalọ is more or less like ọmọ mama. Mama ò accept nǹkan tí gbogbo wọn sọ. So people should understand. Ó dẹ̀ mọ̀ pé tí òun bá ìbá ìyá òun sọ̀rọ̀, Olúwalọ máa get information bẹ̀. Kò dẹ̀ fẹ́ kí Olúwalọ mọ where about òun. Tí ó bá dúró sí ìbá ilé mi, tí ó máa change number, ó change number, change gbogbo everywhere káàkiri ni. So kò sọnù, ó wà nílùú bí tí mo wà yìí. So ẹ jẹ́ ká get àwọn kọ̀ọ̀kan right o. Mi ò lòdì sí nǹkan tó ń ṣe o. In fact, I support what you are doing. Yes, Adéọ̀ṣun, Adéọlá Adéọ̀ṣun, yes, nǹkan tó ṣẹlẹ̀ gọ́gọ́ nìyẹn. And sick tó ń sick yìí, ẹ̀yin èèyàn mi, kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ, kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ. Ó dẹ̀ sọ fún ìyá ẹ̀ pé tí ọkùnrin ọmọkùnrin bá ń bóun sùn, ara máa ń ní òun. Wọ́n ló máa lọ́nu mọ́lẹ̀ ibùkún nílùú yìí. Wọ́n mọ̀ àwọn orí olórí ló ń gbé sílé, ló ń tọ́jú ẹ̀ nígbà tó bá sick, ó sick. So I say, ṣẹ́rí me, it's not about content ní tèmi, it's about ká wá solution, bí ó ṣe máa gbàwé, bó ṣe máa di ènìyàn. Bó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ọkọ òun tó ní ó ṣe nǹkan sóhun, tó bá jọ́kọ̀ yẹn ló ṣe nǹkan yẹn sí, ká return back to sender. Nǹkan tẹ̀mí believe nìyẹn. Olúwa lọ fún ara ẹ̀, kò mọ bí tí Ìyábọ̀ wà as of today. Mi wàá mọ̀ àárọ̀ la o.
Now, mo believe nínú sister yìí torí ìkan nínú àwọn bloggers tí ò kí mú kan mọ́kàn ni wọ́n, investigative blogger ni wọ́n. Àwọn ò kí fọ̀rọ̀ sí wọ́n wí wọ́n wí. No, mo believe wọn. Bó tilẹ̀ yẹ pé àwọn kan sọ fún wa wípé kí ló tí wọ́n jẹ́ kárí fọ́tò táwọn àti ìyàwó bàbá Olúwa lọ ń yà tàbí kárí fídíò wọn. Ìdí ẹ̀ ni wípé tẹ́ bá wo ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní ó ń la àwọn ìpèníjà kan kọjá, pàápàá tó ní í ṣe pẹ̀lú àìlera ara. Ó ṣeé ṣe kó jẹ́ wípé bí àìlera yẹn bí.
Used his wife.
Ó ń sọ fún ìránṣẹ́ Ọlọ́run kan.
I was telling the man of God
Mo ní wòlíì kan tán ló lo ìyàwó ẹ̀, ó lò ní o.
that one prophet that people were after him, that he used his wife, that he actually used his wife.
Mo ní ṣèbó lórí burúkú ní gbogbo yín nígbà tẹ́ ẹ fi ẹ̀mí Ọlọ́run sílẹ̀. Báwo lẹ ṣe fẹ́ rí ìmọ́lẹ̀?
I say you are all unfortunate people when you've left the Spirit of God. How are you going to see the light?
Mo ní kó kọ́lẹ̀.
I said, write it down.
Kó o lè mọ̀ pé Ọlọ́run rán mi.
For you to know that God sent me.
Ibi ìyàwó ẹ̀ farapamọ́ sí,
Where the wife is being kept,
tó fi ń jẹ̀rora tó ń kú lọ, àṣírí ibẹ̀ máa tú.
Where the wife is kept or where the wife is and she's in pain, she's dying, the secret will be exposed.
Sọ fún pásọ̀ yẹn last month.
I told that pastor last month
Nígbà tá a máa wò ó this month,
that I'm going to check it this month.
Maureen ló tú àṣírí.
It was Maureen Badejo that exposed, that traveled all the way to where the wife is and got her.
Mo sì sọ fún Maureen jẹta pé Maureen, pẹ̀lẹ́ o.
I told Maureen 3 days ago
Torí ohun tó sọ yẹn, òótọ́ ni o, ó lò ní.
that what you said, that it is true, he used his wife.
Kán wá gbé mi.
Let them come and arrest me, pick me up.
Ìwà burúkú tí a ní.
Our bad attitude,
Bí ayé wa kò jọmọ́ ti Ọlọ́run. A dẹ̀ máa ṣe bí ènìyàn Ọlọ́run.
Our lifestyle, our lifestyle does not depict that of a child of God, but we behave as if we are a child of God.
A máa ṣe bí ènìyàn Ọlọ́run. A dẹ̀ máa wá ojú Ọlọ́run.
I will say-
À ń gbénú àwọn ayé ibi, ayé ìkà. A dẹ̀ tún sọ pé à ń finú inú ìgbé ayé tá à ń gbé yẹn, a máa fi wá Ọlọ́run. A lè rí ọ̀ǹtì tí a bá yí padà.
We are living ungodly life and we are using ungodly life to seek God.
Yí padà.
Let's repent.
Sọ ohun àtijọ́ nù.
Let's come back to God. Forget your old ways. Come back to God.
Èṣù ń ra wáyè lójoojúmọ́, ó ń ra wáyè, kò tiẹ̀ jẹ́ ká mọ̀ wípé dídé Kristi kò pẹ́ mọ́. À ń gbénú ìwà ìkà àti olórí àtọmọ ẹ̀yìn àti pírẹsidẹ́ǹtì àti gómìnà àti mínísítà àti reverend, bishop, prophet, evangelist, Kátólíìkì, CAC, Rìdíìmù, apostoli, Sẹ̀lẹ̀, kérúbù, kèràbù. À ń gbénú ìwà ibi.
Devil has given us
Tó fi ń ṣàyọ̀yọ̀.
Devil has given us a reprobate mind. We are doing evil regardless of whatever we call ourselves, and we are rejoicing in it.
Ẹgbẹ́ ẹ à ó mà ṣe, ẹ jẹ́ ká rìnrìn àjò ìgbàgbọ́.
Let's go through this journey of Christianity with good attitude.
Nínú ìwà rere, nínú ìwà òtítọ́. A fi ọkàn máa ń pera ẹ pásọ, òun fi ọkàn òun fi ọkàn bá wọn kan jà.
You call yourself a pastor, you are fighting some people with your spirit, with your heart.
Mo sọ fún bàbá wa Kẹ́hìndé Ọ̀la lánàá nígbà kan wá bá mi lé, Ọlọ́run wá wò mí. Mo ní, "Bàbá, ẹ má bínú sáà o, ẹ bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, ṣé máa dọ́run?"
When our father Kendela came to my house yesterday to check on me, I asked him, I said, "Sir, please, can you help me ask God if I will make heaven?
Kí n lè tètè mọ ìgbésẹ̀ tí máa gbé.
So that I will know the next step I'm going to take.
Kí n lè máa gbógun téṣù tó tó báyìí, kó tó wá jẹ́ pé mi náà wà rí lọ́run àpáàdì.
I can't wage war against the devil like this, and I will not probably go to hellfire."
Ẹ ní ìwà rere.
Be of good attitude.
Ẹ change ìgbé ayé yín.
Change your lifestyle.
Ẹ yọ̀ǹda ọkàn yín fún Ọlọ́run.
Surrender your heart to God.
Èmi dá dúró ni o.
I'm on my own.
Mi ò lọ́rẹ̀ẹ́ o, mi ò lẹ́bí.
I have no friends.
Ànùmádàrò lèmi.
No family. I'm a lone ranger.
Mi ì ṣàfarawé anybody.
Not copying anyone.
Mi ìgbéra mi ń jà, má jà fún mi.
I'm not fighting for myself.
Ọlọ́run ló lè jà.
Don't fight for me. It's only God that can fight for me.
Ẹ jẹ́ á jọ rìnrìn àjò ìgbàgbọ́ yìí nínú ìwà rere, nínú inú kan, nínú òtítọ́, nínú ìbẹ̀rù Ọlọ́run, nínú ìfẹ́, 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 ìfẹ́.
Let's go through this journey. In love. In love.
A lè kíra wa, a máa mọ́ra wa lójú.
We iron each other,
Ọ̀rẹ́
backbiting, speaking ill of each other, and we've come here to pray.
A dẹ̀ wá gbàdúrà. Ó ń sọ fún ìránṣẹ́ Ọlọ́run kan.
I was telling the man of God
Mo ní wòlíì kan tán ló lo ìyàwó ẹ̀, ó lò ní o.
that one prophet that people were after him, that he used his wife, that he actually used his wife.
Mo ní ṣèbó lórí burúkú ní gbogbo yín nígbà tẹ́ ẹ fi ẹ̀mí Ọlọ́run sílẹ̀. Báwo lẹ ṣe fẹ́ rí ìmọ́lẹ̀?
I say you are all unfortunate people when you've left the spirit of
Tọ́ torí wípé bá a ṣe ń pariwo ìbòsí ìbòsí tẹ́lẹ̀ against gbogbo àwọn bàbá yìí, kò jẹ́ kọ́pọ̀ nù yín rí ìdí ẹ̀ tá a ṣe ń làágùn. A wá fẹ́ fi ẹ̀lẹ̀kí bò sí yẹn báyìí. Wọ́n dẹ̀ ní wípé kí adití lè gbọ́rọ̀ la ṣe sọ lójú ọmọ ẹ̀. Nítorí ìdí èyí ńkọ́, ẹ jẹ́ bá ń pe àwọn bàbá Kúmúyì, bàbá Adébóyè, Bàbá Oyèdépò, Mr Olúkọ̀yà, pẹ̀lú gbogbo àwọn tí CAC, bàbá Ezekiah, bàbá Bíára, bàbá Ẹsẹ̀ Ọládélé, pẹ̀lú gbogbo àwọn ọmọ tẹ́ ẹ ti bí sílẹ̀ nínú iṣẹ́ ẹ̀sìn tẹ́ ń ṣe yìí. A ti rí i lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí àwọn pásítọ̀ kọ̀ọ̀kan tí wọ́n hùwà ọmọlúàbí torí wípé à ń sọ̀rọ̀ nípa pé kí wọ́n máa pín oúnjẹ. Olúborí pín rice, Ọdẹkùnlé Epaphras há ẹ̀rọ ọlọ́ta, Johnson Suleman ń há rice. Bàbá Kúmúyì sọ nínú live, nínú fídíò kan tá a rí wípé kí ni ìtumọ̀ gathering tẹ́ pè ní church tí ebi ń pa àwọn ọmọ ọjọ́? Nítorí ìdí èyí kọ́ pé kí àwọn ọmọ Deeper Life kí wọ́n lọ máa ran àwọn tẹ́bi ń pa lọ́wọ́ àti irú àwọn ìgbésẹ̀ báyìí lọ́lọ́kan òjọ̀kan, torí wípé àwa kan dìde wípé ó tó gẹ́, tápá ò bá ṣe é sán, a ṣe é ká lórí. Ìgbésẹ̀ ìdá lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ báyìí. Ẹ ń sọ fún wa wípé ká máa gbàdúrà láti 1987. Ní 87 tá à ń sọ yìí, èmi fúnra mi gan ti kúrò ní ọmọ à ń gbé kọ́rùn lọ sóko. Ká máa gbàdúrà wípé àdúrà ló lè ṣe é, àbá yín jiyàn, ṣùgbọ́n wọ́n ní wípé ìrọ̀lẹ́ ni ọlọ́ọ̀bẹ̀rẹ̀ máa mọ̀ pé òun ru ẹrù. Ibi tọ́rọ̀ Nàìjíríà gbé dé dúró lé ní, ó ti tó ká mọ tẹ̀sí mi lójú nídìí òótọ́ yìí. Ẹ̀yin bàbá Adébóyè, ẹ̀yin bàbá Oyèdépò, Kúmúyì, gbogbo ẹ̀yin ti CAC, Anglican, Methodist, tẹ́ ẹ sọ wípé ká fi iṣẹ́ oko sílẹ̀, ká yan àdúrà lọ́kùnkúndùn. Tó bá wá jẹ́ wípé àdúrà yẹn ń ṣiṣẹ́, tó bá jẹ́ wípé kí ni àdúrà yẹn ń ṣiṣẹ́, kí ni díẹ̀ tó jẹ́ pé láti 1980 something tá a ti ń gbàdúrà ní Nàìjíríà, with all the resources that we have, natural, artificial, human resources, tó bá jẹ́ wípé àdúrà yín ń gbà tàbí pé Ọlọ́run yín ń gbọ́ àdúrà, pẹ̀lú ìrẹ̀lẹ̀ ni mo fi ń béèrè lọ́wọ́ yín sá, kí ni díẹ̀ tó jẹ́ wípé àwọn pásítọ̀ ló máa máa gbé ìgbésẹ̀ poverty alleviation lẹ́nu torí pàwọ́ tó ń sọ̀rọ̀? It's a very simple question. If prayers are actually what we have always needed in that nation, how come we are now having the same set of pastors that ask us to pray or to be praying for donkey years? Why will they be the same pastors that are now admonishing and pleading to their members to be helping other members who can't feed? It's a very simple question. Ẹ̀yin kan wá sórí post mi eléyìí tí mò ń ṣe, ẹ máa ní àrò tì mí o, Awíkókó, àdúrà tèmi ń gbà, mo gbàdúrà wípé yín ro mí gbà pé yín yẹn dẹ̀ lọ o, mo gbàdúrà wípé ọkọ mi tí ò lé o, mo wá gbàdúrà, mo gbàdúrà, mo gbàdúrà, Ọlọ́run Ísírẹ́lì ó jẹ́ kókó mi lé o. Ah, èmi ò lójú awẹ́ o, nígbà tí mo gbàdúrà ojú awẹ́ lá o, and all of these stories. Màá máa dúró derú ẹ̀yin báyìí ní comment section, because you have not seen that when you make this kind of comment against our post, it shows how selfish that you people are. Ẹni àmọ̀rí ìbá kú. If you are preaching to us that we should come and accept a particular doctrine or religion, ipe Ọlọ́run yẹn, Ọlọ́run aláàánú gbogbo ayé ni, but yet you are the only one, or maybe one out of 1 million will be the only person that will say Ọlọ́run yẹn láàánú ṣe gbàdúrà mi. And what about the 999,999 tó kù? Ẹ̀yin bàbá Adébóyè, ìbéèrè ni mo béèrè sà. Ìbéèrè òdẹ̀ kì í fàjà, torí pé ẹ̀yin náà lè sọ wípé àgbà ò kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àgbà yín ti wà lọ́jà báyìí, ọmọ tuntun, ọmọ ọdún 1, ọmọ oṣù 1 ti ń ya wèrè lọ́jà báyìí. Ọwọ́ wa ti tẹ ikú dàda, ó ti di dandan ká mọ béèrè ikú tó pa bàbá wa. Ìbéèrè kékeré ni mo béèrè pé tó bá jàdúrà tẹ gbélé wa lọ́wọ́, tá a fi ṣó oko sílẹ̀, tẹ́ ń ra ilẹ̀ oríṣiríṣi, tẹ́ ń ra gbogbo ẹ̀jọ́, tẹ́ fi ń kọ́ prayer camps, right? Tó bá jẹ́ pàdúrà yẹn ni lóòótọ́, kí ni díẹ̀ tẹ̀bi ń pa wá lẹ́ni tó tún wá jẹ́ wípé yìí náà lẹ́tún wá ń ṣètò poverty alleviation? Ṣe rí wípé ẹ ti bà àwọn ọmọ Nàìjíríà lórí àtàyè jẹ́ débi wípé títí dé ẹ̀yìn oko, ẹ̀yìn odi gan, ara òrokùn, ara òrò adìẹ? Lóòótọ́ mo lè má sí lára àwọn tó yẹ pé ẹ̀yìn odi ò gbà fún, àfi tí n bá fẹ́ parọ́ tán yìí. Ẹ rí pé bí iṣẹ́ ni mo wà báyìí, ẹ̀yìn odi gbà fún mi o, ṣùgbọ́n nǹkan ṣara ilé mi kò kàn mí. Ó kàn mí, ó ṣẹ̀wò mọ́ mi lára. Ó ní ìjà tèmi Rótìmí Daniel Awíkókó ń jà, tó dẹ̀ jẹ́ wípé Elédùmarè ló lẹ̀mí mi lọ́wọ́, kò sí ní tí ó ṣe mí. Ẹnìkan ipa igbá, ẹnìkan ipa wò, kàkà kílẹ̀ òkú ilé ó yà ṣá ni. Ẹ fún mi ní ìdáhùn síbi ẹ má bá ń pín dọ́dọ̀rọ̀ àwọn Ọdẹkùnlé Epaphras, àwọn Sam Òjó, Táíwò Òjó, torí wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ àwọn bàbá yìí láti continue láti mọ bà wá láyé jẹ́. Agbára wọn ò lóhùn òní lé wà wà là nígbà ó dìgbà náà. Ire o.
Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí à ń dojú kọ pé wọ́n ṣe lé, wọ́n ṣe tọ̀hún tá à ń sọ yìí, ṣe wọ́n pé orí ọ̀rọ̀ bàbá Olúalọ́ òun la wà. Gbogbo àkópọ̀ tí àwọn tó ń sọ̀rọ̀ nípa wọn tí wọ́n ń kó wọn pọ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀, torí tá a bá ń sọ, ẹ jẹ́ ká máa yàn. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run kọ́ ni wọ́n ń hùwà burúkú. Rárá, mi ì ní gbà pẹ̀lú yín bẹ́ẹ̀. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run kọ́ ló ń hùwà burúkú. Bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà, mi ò mọ Pásítọ̀ Olúalọ́ rí o, mi ò tiẹ̀ ń sọmọ ìlú wọn, ìrìn ọ̀nà tiẹ̀ jì síra, mi ò mọ ìyàwó wọn rí, mi ò sì mẹbí kankan rí, ṣùgbọ́n Kìrìsìtẹ́nì lèmi náà, ọmọ Ọlọ́run ni mí.
Mo lè má jẹ́ pásítọ̀, mo lè má jẹ́ nǹkan kan, mo lè má dipò kankan mú nínú ìjọ, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí mo jẹ́ Kristẹni, tí mo dẹ̀ ń sọ̀rọ̀ lórí ayélujára, tí ọ̀rọ̀ yìí dẹ̀ ń lọ bó ṣe ń lọ yìí, mo rò pé ó yẹ káwa náà sọ sí i. Kò ní dáa ká kàn máa wòran bẹ́ẹ̀. Ó yẹ ká sọ sí i. Ohun tèmi wá rí bí mo ṣe sọ, mi ò pe family wọn láti béèrè ẹjọ́ o, ṣùgbọ́n àwọn tó ń ṣiṣẹ́ lórí ẹ̀, mo rí i pé àwọn Fàájà Nation wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n dẹ̀ ń gbé nǹkan tí wọ́n ń rí, wọ́n ń gbé jáde wá. Mo kàn fẹ́ ká máa jẹ́ olótìítọ́. Àwọn tó ń fún wọn ní information, ṣé wọ́n ń sọ òtítọ́ fún wọn? Ṣé mọ̀, àwọn Yorùbá ní ọ̀rọ̀ wípé idà olójú méjì ni, a kọjú síbi ìsọdọ̀ ẹnìkan, a kọjú sí. Ṣé àwọn táwọn Fàájà Nation ń gba information lọ́dọ̀ wọn, ṣé wọ́n ń fún wọn ní correct information? Ah, mo wá rí i pé máa nǹkan náà tún ti ń sọ̀rọ̀. Mo rí fídíò wọn láàárọ̀ yìí, Mr MC MCY tàbí kí náà ń pè wọ́n. Mo rí i pé àwọn náà is a broadcast person. Àwọn náà tún ti wọ́n wá gbé ojú ìjà sí àwọn Fàájà Nation. Wọ́n ní àkíyèsí táwọn ṣe ni pé wọ́n fẹ́ fa ẹ̀sìn Kìrìsìtẹ́nì lulẹ̀. Àkíyèsí tí àwọn ṣe nìyẹn. Mo máa ń respect personal observation oníkálukú, mi ò sì ní tako ẹnìkankan. Èmi náà wá sọ observation tèmi náà, kí ni àkíyèsí tèmi náà ṣe, láì kọlu ẹnìkankan, láì bú ẹnìkankan. Mo rí Mr MC tí wọ́n ṣe fídíò kan lánàá tí wọ́n ṣàlàyé pé àwọn ti bá ẹ̀gbọ́n Yẹ́misí Òbé sọ̀rọ̀, Yẹ́misí Òbé tó jẹ́ ìyàwó Pásítọ̀ Olúalọ́, pé àwọn ti bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ, àwọn ò tí ì ṣetán tí àwọn fẹ́ gbé síta, àwọn ò tí ì ṣetán tí àwọn máa gbé síta. Ó wà nínú wọn, ó wà nínú ọkàn wọn. Nígbà tí àkókò bá tó tí wọ́n bá gbé síta, àwa náà máa gbé sáyé láti jẹ́ kí àwọn tó ń wò wá káwọn náà gbọ́ nǹkan tí wọ́n sọ. Ṣùgbọ́n mo gbìyànjú láti béèrè lọ́wọ́ wọn, mo gbìyànjú láti béèrè lọ́wọ́ pé nínú ìwádìí tẹ́ ẹ ṣe tẹ́ ẹ tí ì fẹ́ gbé síta, ǹjẹ́ ẹ rí òye tàbí wọ́n sọ fún yín pé Yẹ́misí wà dáadáa? Ìdáhùn tí wọ́n sì fún mi náà ni pé wọ́n sọ fún àwọn wípé Yẹ́misí wà dáadáa. Yẹ́misí ìyàwó Pásítọ̀ Olúalọ́, Yẹ́misí Òbe. Ìdáhùn tí wọ́n fún mi ni pé Yẹ́misí Òbe àti àwọn ọmọ ẹ̀ wọ́n wà dáadáa. Nínú fídíò wọn tí wọ́n ṣe, ọ̀rọ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ sọ tán yìí, ọ̀rọ̀ tí èmi àti Mr. Wise ta sọ ni mo sọ yẹn o, nínú ìbéèrè tí mo bi wọ́n léèrè. Torí nǹkan tó kàn mí gbọ̀ngbọ̀n tó ṣe pàtàkì nínú ọ̀rọ̀ yìí ni pé ṣé Yẹ́misí wà dáadáa? Téèyàn ò bá sí lọ́dọ̀ ọkọ, tíjà bá ṣẹlẹ̀ àbíjà ò ṣẹlẹ̀, tí obìnrin ò sí lọ́dọ̀ ọkọ tàbí tọkọ ò sí lọ́dọ̀ ìyàwó, ṣé àlàáfíà lẹni yẹn wà? Nítorí ohun tó ń lọ lórí ọ̀rọ̀ wọn, ká lè bá proof ẹ̀ wrong pé kò rí bẹ́ẹ̀. Ìyẹn ló jẹ mí lógún, ó sì ṣe pàtàkì. Wọ́n dẹ̀ dá mi lóhùn wípé àlàáfíà, gẹ́gẹ́ báwọn náà ṣe gbọ́ látọ̀dọ̀ àwọn tí wọ́n béèrè lọ́wọ́ wọn, àlàáfíà ló wà o àti àwọn ọmọ ẹ̀. Àwa tá a bá sì ní fídíò wọn, nínú fídíò wọn, wọ́n sọ ń bẹ̀, wọ́n ní wípé Yẹ́misí Òbe kò sí ní, ẹ jẹ́ kí n lọ, wọ́n ní kò sí ní France tí gbogbo èèyàn sọ pé wọ́n wà. Wọ́n ní Yẹ́misí Òbe ò sí ní France mọ́. Ìlú tó wà, wọn ò dárúkọ ẹ̀. Ìlú tí Yẹ́misí Òbe wà, arákùnrin tí mo bá sọ̀rọ̀ yìí, wọn ò dárúkọ ẹ̀, ṣùgbọ́n kò sí ní France mọ́. Nínú fídíò yẹn, wọ́n sọ fún wa pé Prophet Olúalọ́ wọ́n lọ sí France láti bẹ ìyàwó wọn wò nígbà náà. Wọ́n ní ó tó ìrìn mẹ́ta tí wọ́n lọ síbi tó wà. Ẹ má gbàgbé pé àwọn náà ni wọ́n mú lọ sí France. Àwọn èèyàn dẹ̀ ń béèrè pé nígbà tó yẹ pé lára àwọn tó pè mí tán bá mi sọ̀rọ̀ pé ṣèbóun ló mú lọ, ẹnìkan náà fi sínú comment section, ebóun ló mú lọ sí France, wáyé tí ò ṣe mú padà wálé fún màmá ẹ̀ nígbà tí wọ́n fẹ́ ra wọn mọ́? Ṣùgbọ́n nínú fídíò tí Mr. White ṣe, a rí wípé wọ́n sọ níbẹ̀ pé nínú ìwádìí àwọn, Pásítọ̀ Olúalọ́ ti lọ sí France láti lọ bá ìyàwó wọn bí ẹ̀mẹ́ta tí ìyàwó wọn ò fún wọn láyè láti wọlé. Ọ̀rọ̀ yìí lágbára, ṣùgbọ́n mo gbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run yóò ṣe kí ni?
Ìgbà tí bàbá wòlíì Olúalọ́ tó lọ báyàwó ẹ̀ ní France.
Mo fẹ́ kẹ́ gbọ́.
Wọ́n lọ bẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, wọn à jẹ́ kí wọ́n wọlé. Kí ló ń tó ṣẹlẹ̀?
Ṣe gbọ́ àárín yìí? Wọ́n ní ìgbà tí Prophet Alọ́ wọ́n lọ sí France lẹ́ẹ̀mẹ́ta láti lọ bá ìyàwó wọn, Ìyàwó wọn ò fún wọn láyè láti wọlé. Ẹ já gbọ́.
Tí ìyàwó Olúwa náà ò ṣe gbà kí ìyàwó ẹ̀, kí ọkọ wọn wọlé nígbà tó lọ bá wọn.
So ó wá yẹ ká wádìí kí ló ṣẹlẹ̀. A gbọ́dọ̀ dájọ́ lórí bíbá yìí, a gbọ́dọ̀ dájọ́. Àwọn nǹkan tá a bá rí, bí mo ṣe ń sọ lórí ọ̀rọ̀ yìí, òun la máa fi ọ̀rọ̀ tá a bá sọ la máa fi yẹ̀ wò. Ok, báwo lọkọ ṣe máa wá ìyàwó lọ tíyàwó ò ní jẹ́ kó wọlé? Ṣé ìyàwó ń bínú sọ́kọ ni? Ìjà wà láàrin wọn, inú sì ń bíyàwó, àbí ọkọ dẹ̀ pòrí bí ẹ̀mẹ́ta, ìyàwó ò dẹ̀ fún wọn láyè láti wọlé? Kí ló fà á? Ohun tó fà á, a ò mọ̀ ọ́n, torí wọn ò sọ fún wa, wọn ò sọ fún wa. Bóyá tí wọ́n bá sọ lọ́jọ́ iwájú, a máa mọ̀ ọ́n. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹnì kí ló pè mí láti France, ó sọ wípé lóòótọ́ lọ̀rọ̀ yìí, torí báwọn tó ń gbé níbì kan náà ni. Ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta ni bàbá wòlíì Olúwa lọ wá sí France, tó jẹ́ pé Ìyábọ̀ Yẹ́misí Òbí ò ṣílẹ̀kùn fún wọn láti jẹ́ kán wọlé. Kí ló tó ṣẹlẹ̀? Kí ló tí bàbá wòlíì Olúwa lọ ṣe fún ìyàwó wọn tó fi di pé ilé tẹ̀yàn fowó ara ẹ̀ rà, ilé tẹ̀yàn fowó ara ẹ̀ gbà àti tẹ̀yàn fowó ara ẹ̀ kọ́, kí ìyàwó wá ní kéèyàn mọ̀ wọbẹ̀ mọ́? Kí ló tó fà á? Ǹjẹ́
Ohun tó fà á, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, mo kí yín o. Owólabí Fọlákẹ́ Ọlọ́ládé, ẹ káàbọ̀ o. Abíọ́lá Abọ́lárìn, mo kí yín, ẹ káàbọ̀. Fagbọ́lá Tèmi Tọ́pẹ́, thank you for watching ma. Bímpé Olúkànmí, àbí ẹjọ́ tí mi bá pè é dáadáa. Títílọlá Sarah, ẹ káàbọ̀ o. Gbogbo yín pátá, ẹ̀yin tí mo rí orúkọ yín, gbogbo yín ni mo kí. Ẹ ṣé o, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, ẹ̀yin àgbàlagbà. Ọ̀pọ̀lọpọ̀ wa láti ní ìrírí pẹ̀lú àwọn pásítọ̀. Ẹlòmíì ti ní àwọn ìrírí tí kò dùn mọ́ èèyàn, ẹlòmíì sì ní ìrírí tó dùn mọ́. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé bó ti wù ká ní ìrírí pẹ̀lú wọn tó, gbogbo wọn kọ́ ni wọ́n rí bákan náà. A lè sọ pé gbogbo pásítọ̀ tó wà láyé yìí ló jẹ́ pé wọ́n ní ìwà burúkú lọ́wọ́. Àwa gbọ́dọ̀ máa fi yẹn hùwà sí àwọn míì. A gbọ́dọ̀ wádìí ká mọ̀ kí ló ṣẹlẹ̀ ká tó gbé ìdájọ́ kalẹ̀. Bẹ́ẹ̀ ni, a kàn gbọ́dọ̀ sọ̀rọ̀ pẹ̀lú ohun tá à ń rí lórí social media ká fi dájọ́. A lè analyse. Tá a bá analyse, ok, àbórí báyìí ni, àbí nǹkan báyìí ló ṣẹlẹ̀ ni, àbí báyìí ló ṣẹlẹ̀, a lè sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mi ò ní gbà pẹ̀lú wa pé ká sọ pé lóòótọ́ ni bẹ́ẹ̀ lórí. Nínú àwọn tó pè mí, wọ́n sọ, wọ́n ní à báyìí báyìí ni, tèmi ò ní fẹnu tèmi sọ. À lóòótọ́ ni. Mo ní kò bá dára kẹ́yìn náà wá sórí social media, kò bá dára kẹ́ ẹ pè wọlé during live show, kẹ́ ẹ fi sọ nǹkan tẹ́ ń sọ yìí, tí àwọn tó ń gbà tí tó ń wòran á fi mọ̀ pé òtítọ́ lẹ̀ ń sọ. Ṣùgbọ́n wọ́n láwọn ò lè wá sí orí social media láti sọ nǹkan táwọn ń sọ. Báwo la ṣe wá fẹ́ gbàgbọ́ pé nǹkan tẹ́ ń sọ ó jẹ́ òtítọ́, pé nǹkan tẹ́ ń sọ ó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ yìí lọ.
Ẹgbẹ́ nǹkan tó fa ọ̀rọ̀ yìí, tó bí statement tí bàbá wòlíì Olúwa lọ sọ, tí màmá Yẹ́misí Ìyábọ̀ Òbí sọ pé bàbá Olúwa lọ sọ wípé ẹ sọ fún Yẹ́misí ọmọ yín pé àwọn fún ní ọjọ́ 3 kó kó ọmọ wá bá wọn.
Ẹ má gbàgbé pé a sọ̀rọ̀ yìí nínú fídíò tí mo ti ṣe. Kí ló dé tí prophet, you are welcome, Oyèlẹ́yẹ. Ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ fi comment sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá lóore ọ̀fẹ́ láti pè wọlé, ẹ lè pè wọlé o. Ẹ̀hẹ́n, ẹ lè pè wọlé lórí ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá ní oore ọ̀fẹ́ láti pè wọlé, ẹ pè wọlé. Kí ló dé tí prophet fi sọ pé kíyàwó àwọn bá òun kó ọmọ, bóun fún un ní ọjọ́ 3 àbí ọdún 3 ni wọ́n pè é, láti pé kó bóun kó àwọn ọmọ òun? Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀? Kí ló wà nídìí ọ̀rọ̀ yìí? Kí ló wà ńbẹ̀? Kí ló dé? Ẹ já gbọ́.
Pé tí ò bá kọ́ ọmọ yẹn wá láàrin ọjọ́ 3, àwọn ò ní bèrè ẹ̀ mọ́, àtìyàwó àtọmọ, kí Jésù fi máa dé.
Ẹ̀kọ́ ti fojú mímu hàn báyìí o.
Báyàwó ẹ̀ ní France, wọ́n ní wọ́n lọ bẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, wọn àti kí wọ́n wọlé. Kí ló ń tó ṣẹlẹ̀?
Lọ́wọ́ mi.
Ọ̀dà Pásítọ̀ Ṣẹ́gun Oyèbọ́lá.
Ṣẹ̀rí pásítọ̀ tí wọ́n ń bá sọ̀rọ̀ yìí, òun ni pásítọ̀ tí wọ́n sọ pé òun àti pásítọ̀ Olúalọ́ wọ́n ti wà tipẹ́ bíi for the past 20 years kí wọ́n tó kó tó di pé pásítọ̀ Olúalọ́ ti ẹ̀fẹ́ yàwó ni àwọn àti pásítọ̀ yìí ti wà. Wọ́n wá ń béèrè lọ́wọ́ pásítọ̀ yìí, wọ́n ṣèwádìí débẹ̀. Pásítọ̀ yìí ni wọ́n sọ pé òun ni wọ́n pè ní Pásítọ̀ Ṣẹ́gun. Wọ́n ní pásítọ̀ yìí ló fún àwọn Fàájà Nation ní information nípa ọ̀rọ̀ ìyàwó pásítọ̀ Olúalọ́, ṣùgbọ́n pásítọ̀ sọ pé àwọn ò mọ nǹkan kan nípa ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ táwọn náà sọ.
Mọ̀ pé àwọn kankan ti wà, àwọn èèyàn kan ti pè ní lóríṣiríṣi tó dàbí ọ̀rọ̀ tó ń dùn yín lọ́kàn. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín lórí ìtàláṣàlẹ̀ yìí. Nítorí Jésù, nítorí Jésù Kristi, nítorí Jésù Kristi, nítorí Jésù Kristi tó wá sáyé, tó kú fún ẹ̀ṣẹ̀ mi àti yín. Ẹ má ro tèmi ọmọ kékeré tí mò ń bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀rọ ìpè, ẹ̀rọ ti ìpè Mósè Orímọládé, èpo bàbá Ọ̀ṣọ́fà àti Ayọ̀ Babalọ́lá mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Torí tẹ́ ẹ bá sọ̀rọ̀, àwọn kankan wà tó sọ.
Kí ni ìdí tí máa yìí ṣe ń bẹ pásítọ̀ yẹn ni pé pásítọ̀ yẹn ò fẹ́ sọ̀rọ̀. Ohun tí wọ́n ń sọ ni pé torí pé ìgbà táwọn ò sọ̀rọ̀, Àwọn èèyàn lọ fún Pásítọ̀ Olúalọ́ ní information pé pásítọ̀ yìí ló sọ àṣírí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn àtìyàwó síta sí social media. Léyìí tó yẹ pé pásítọ̀ yìí sọ pé kì í ṣàwọn ìdí pé ìgbà táwọn ò ṣe yẹn gan tí wọ́n tún wá ń pe àwọn fún interview, táwọn bá sọ̀rọ̀, wọ́n á ní lóòótọ́ òun làwọn sọ̀rọ̀. Ìdí tí màá yìí ṣe ń bẹ̀ wọ́n nìyẹn. Ẹ jẹ́ á gbọ́, wọ́n padà sọ̀rọ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni wọ́n sì sọ.
Ṣáwà ní òní kẹ́rin sọ bàtà yẹn àti bàbá Olúwa ló ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ìjẹ́ mọ́ bàbá Olúwa lọ?
Ẹ mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n.
God bless you.
Mo mọ̀ wọ́n.
Wọ́n tọ́dún mélòó báyìí tẹ̀sí mọ́ra?
Ṣe àpé láti 2005.
2005, abáníkàwò 20 years ago.
Bẹ́ẹ̀ ni sà.
God bless you. Ohun tá a gbọ́ nínú ìwádìí ni pé ẹ̀yin méjèèjì jọ lọ seminary.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ẹ́dẹ̀jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá wòlíì Olúwaṣẹ́gun Oyèbọ́lá, nígbà tí ẹjọ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí wòlíì síra yín, ẹjọ́ rìn papọ̀ nílùú Èkó dáadáa, ẹjọ́ jẹ, ẹjọ́ mu. Mo sì mọ̀ pé èèyàn bá yàn rìn kó má mọ̀ wá ẹ̀. Ẹnu gbà tí ẹ bá bàbá wòlíì Olúwa lọ́rìn, bó ni wà wọ́n ṣe rí sí i?
Ẹ wọ́n ṣe rí, ẹ má ẹ ní bínú sí mi.
Ká má lọ bẹ̀.
Reason tó jẹ́ kí n sọ pé mi ò fẹ́ sọ nǹkan kan pa ẹ̀. Ọ̀rọ̀ kan wà nílẹ̀ tó ń jà rẹ̀ rẹ̀. Ohun tí mo sọ tàbí tí mo mọ̀ wọn náà ló ṣe ń di
Mo ṣe bọ̀ bẹ́ẹ̀, mo ṣe bọ̀ bẹ́ẹ̀.
Tí mo ti sọ pé mi ò ní sọ kankan nípa ẹ̀, mo mọ̀ wọ́n bí ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ìrìn àdúró báyìí.
Kódà. God bless you. Ẹ wá jẹ́ àwò gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tẹ̀ tó jẹ́ síra yìí. A gbọ́ nǹkan kan tó ń ṣẹlẹ̀ nípa ìyàwó wọn. Wọ́n sọ wípé ẹ̀yin lẹ pé Rótìmí Daniel pé wọ́n béèrè nípa ìyàwó bàbá lọ. Kí ló tẹ̀lé sọ́gbà ìṣúná fífi?
Wẹ́ tó ọ̀rọ̀ tẹ́ béèrè yìí, mo mọ̀ pé àwọn kọ̀ọ̀kan mo ti rí nǹkan kan ní online.
Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ nǹkan tí màá yẹn ń sọ?
Mr. Rotimi Daniel fúnra rẹ̀ náà, bóyá bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn àbí kan, program kan tó ṣe, àwọn náà kọ̀ rẹ́ session. Mi ò mọ nǹkan kan bọ́rọ̀ yẹn ṣe dé orí íńtánẹ́ẹ̀tì àbí bó ṣe dé online. Èmi kọ́ mo lọ bá Rotimi Daniel pé báyìí báyìí ni kìíní ṣe rí. Àwọn náà fẹ́ bá mi sọ̀rọ̀, wọ́n ti wá mi àti bá mi sọ̀rọ̀, and meanwhile conversation wa òun náà ni ohun táyé gbọ́ sọ tí mo dẹ̀ lè sọ ń bẹ̀ mo nìyẹn. Kì í ṣe mi ni mo gbé ọ̀rọ̀ lọ. Nígbà tí nínú kíní táwọn sọ tó fi correct ẹ̀ yẹn, wọ́n ló ti tọ́jẹ̀ 3 táwọn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kó tó di báwọn gẹ̀ẹ́tì mi according to nǹkan sọ lórí ẹ̀. Ó dẹ̀ ṣe rí náà nìyẹn, torí ìjọba máa sọ̀rọ̀, wọ́n ní àwọn fẹ́ káwọn ti ń try láti.
Pásítọ̀ yìí jẹ́ ká mọ̀ pé Fàájà Nation ló pe àwọn nígbà táwọn náà ń ṣèwádìí náà pe àwọn, ṣùgbọ́n ara àwọn ìdáhùn táwọn fún wọn ń gbà yẹn, ó fẹ́ di wàhálà sí àwọn lọ́rùn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Sọ bọ́ọ̀rọ̀ ti dórí íńtánẹ́ẹ̀tì, nǹkan ọ̀rọ̀ tá a jọ sọ gan kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ó ṣe ìyàwó kò ṣe ìyàwó bàbá Olúwa náà, kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Ìrètí fẹ́ ti
Ṣẹgbọ́n máa yẹn ní ọ̀rọ̀ tó ń bá Fàájà Nation sọ o, kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó bàbá Olúalọ́ gan, kò ní í ṣe pẹ̀lú wọn. Ẹ já máa gbọ́ lọ.
Ọ̀rọ̀ ìyàwó ti jáde ìmọ̀ kankan pa ẹ̀ kí wọ́n sọ ibi for clarity ni, for clarification, so kí gbogbo àwọn tó ń gbọ́ mi kán lè mọ̀ pé mi ò mọ́wọ́, mi ò mẹsẹ̀, mi ò lọ́wọ́ náà ẹ̀ tó kì í gbogbo èèyàn náà ló máa gbàgbọ́ o. But as far as I'm concerned, èmi ò mọ̀ bọ́rọ̀ yẹn ṣe dé orí online yẹn tàbí bó ṣe dé ọ̀dọ̀ Mr. Rotimi. Meanwhile, ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà, ó kú wà láyé. Ọ̀dẹ̀ mọ̀ pé òótọ́, as far as I'm concerned, òótọ́ lọ́sọ̀ fáwọn ìjà, ọ̀dẹ̀ mọ̀ pé wọ́n lè fi ọ́, wọn lè fi máa sọ fọ́n tó máa gbé ìtọ́ lẹ́yìn. So anybody lè gbé lọ́wọ́ wọn, kì í ṣe mi mo gbé lọ sí ọ̀dọ̀ wọn.
Iṣẹ́ ìgbé lọ. God bless you. Now, inú mi dùn tẹ́ ṣe dáhùn ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín láṣálẹ́ yìí. Ẹ wá jẹ́ kí n béèrè báyìí. Ẹ já gbàgbé pé kò sí nǹkan tó kàn yín nípa pé ìyá bàbá òyàwó lọ àlọ́dà o, nǹkan kan ìbéèrè wa, kò sí nǹkan tó kàn yín. Ká gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí, torí pé nǹkan tẹ́ ẹ sọ, ká gbà.
Mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ kínní yìí o, ẹ gbọ́.
Nǹkan tó wá ń jà rìn lẹ́ẹ̀lẹ́ báyìí báyìí nípa pé kí bàbá Olúwa ló wáyàwó wọn jáde, àfẹ́mọ́ sí àwọn wa. Ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ sì bá wọn rìn, ẹnu ìgbà tẹ́ bá bàbá yẹn rìn, ǹjẹ́ kan tí ẹ fi ọjọ́ kan nínú ọdún tẹ́ fi jọ rìn fojú kan ìyàwó bàbá Olúwa lọ?
Ẹ ṣe rí, ẹ má bínú sà, ṣe rí ọ̀rọ̀ tó bá ti jẹ́ private life, Mi ò lè.
Ṣe gbọ́? Ṣe gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ? Ó ní ọ̀rọ̀ tó bá ti jẹ́ private life, private life wọn, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ sì farabalẹ̀ kẹ́ ẹ gbọ́, torí pásítọ̀ yìí padà sọ̀rọ̀. Ẹ já gbọ́.
Bẹ́ẹ̀ sọ sí ṣe understand, kì í ṣe pé bóyá mo mọ̀ wọ́n dáadáa àdèmọ́ra, so gbogbo tẹ́ béèrè yẹn náà ló ní bó ṣe rí. So but mi ò private life mi, ẹ má jẹ́ kí n fẹnu sórí ẹ̀ torí nǹkan tó wà nílẹ̀ tẹ́lẹ̀. So ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà.
Inú mi dùn tẹ́ ṣe ń dá mi lóyè, ọkàn mi sì balẹ̀, inú mi sì pẹ́, but nǹkan tí gbólóhùn kan péré tí mo fẹ́ béèrè lélẹ́yìí. At least tábánikà wò, 16 years ago la gbọ́ pé bàbá Olúwa ló ṣègbéyàwó pẹ̀lú Ìyábọ̀ Òbí. Ẹ̀yin dẹ̀ ti jọ wà láti 20 years ago. Èyí tó túmọ̀ sí pé lẹ́yìn ọdún 4 tẹ́ ẹ mọ́ra, ó ní bàbá wòlíì Olúwa ló ṣègbéyàwó. Gẹ́gẹ́ bíi pé ìfẹ́ tó sì wà láàrin yín àti ọ̀rẹ́, tó túmọ̀ sí pé ọjọ́ ìgbéyàwó yẹn gan, ó ṣeéṣe kẹ́yìn ló wà ńbẹ̀.
Ẹ mi ò sí níbẹ̀ ìjọ yẹn.
Ẹ̀yin ò sí ńbẹ̀ lọ́jọ́ yẹn, ṣùgbọ́n ẹ mọ̀ pé bàbá Olúwa ló ṣègbéyàwó.
Kí lẹ ní sà?
Ṣùgbọ́n ẹ mọ̀ pé bàbá Olúwa ló ṣègbéyàwó nígbà tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
God bless you, God bless you.
Later lẹ́yìn after ìgbéyàwó mi mọ̀.
Ẹ tó mọ̀ pé wọ́n ṣègbéyàwó bí aṣẹ́ ìránṣẹ́ jẹ́ káyìí méjì distance ara yín lásìkò yìí. God bless you. Now Ok, mo ń gbọ́ yẹn.
Ẹ tó ṣẹlẹ̀ ní ok. Ẹ tó ṣẹlẹ̀ ní pé.
Ní ìgbà tá a parí sẹ́mínárì.
Ok. Èyí ojú òpó yìí.
Ìka padà connect.
Ó yá, Ẹ jẹ́ tún yín pè, ẹ jẹ́ tún yín pè.
Ó ń rà.
Ẹ̀yin ìyàwó, ẹ̀yin ìdílé Olúwa, bàbá Olúwa, bàbá ìyàwó Olúwa lọ. Tẹ́ ẹ bá fẹ́ kí ọ̀rọ̀ yìí yanjú, ẹ fún àwa tá à ń sọ̀rọ̀ yìí láàyè láti ṣe investigation lórí ọ̀rọ̀ yìí. Ẹ sì má sọ pé ẹ fẹ́ fún ẹnikẹ́ni láàyè fún interview. Èmi ò ní owó tí màá fún yàn. Bẹ́ẹ̀ ni mi ò ní owó tí màá gbà lọ́wọ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n torí pé kọ́rọ̀ yìí lè yanjú ni o. Tọ́rọ̀ yìí bá sì máa yanjú, ẹ̀yin tí ẹ jẹ́ family. Lára àwọn nǹkan tá a gbọ́ ni wípé Major Obe tó jẹ́ àbúrò bàbá Ìyábọ̀, ìgbà tí wọ́n mú ìwé kan lọ́dọ̀ wọn tí wọ́n ní ká sign, kí ni díẹ̀ tí bàbá ẹ̀ fi reject ìwé yẹn tó láwọn ò lè sign yẹn? Ẹ tí mo wò béèrè yẹn o, bí tá a sì wá gbé nìyẹn o. Bàbá yẹn láwọn ò gba ìwé, àwọn ò sì gba owó.
Ṣé ẹ rí ìwádìí tó ń ṣe lọ́dọ̀ bàbá Major Obe yẹn? Ẹ sì máa gbọ́ later pẹ̀tí lẹ́nìí kọ́. Nígbà tí gbogbo ọ̀rọ̀ tó ti ṣèwádìí lé lórí tó sì wà nípamọ́, tí a bá gbé jáde, ẹ gbọ́, ẹ wá mọ kí ló ń ṣẹlẹ̀, ẹ já gbọ́. Ṣùgbọ́n àwọn nǹkan tẹ́ ń gbọ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kó máa fún yín ní òye, kó máa tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan.
Fún bàbá yẹn lówó. Ta ló ní kọ́ lọ fún bàbá yìí lówó láti sign? Kí ni díẹ̀ tí wọ́n ṣe sign? Bàbá wòlíì Olúwa lọ, ẹ má ro àwọn ọ̀rọ̀ tó ń sọ sí yín. Hello.
Hello sir.
Ẹ ṣe gbọ́ mi clearly báyìí?
Mo ń gbọ́ yín sir.
Ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan ni wípé ìgbà tí iṣẹ́ ìránṣẹ́ tẹ parí seminary, iṣẹ́ ìránṣẹ́ gbé yín lọ bòmíì, bàbá Olúwa lọ́nà bẹ̀rẹ̀ tiwọn lápá kan, ìgbà tẹ́ máa padà lẹ́gbọ́n pọ́n ti ṣègbéyàwó.
Ẹ no, ìgbà tí mo padà, bẹ́ẹ̀ ni.
Lẹ́gbọ́n pọ́n ṣe wedding. Now, ìgbà tẹ́ wá padà dé yẹn tẹ́ ṣègbéyàwó.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ìyàbọ̀, ìyẹn ìyàwó àwọn Olúwa lójú kúrò báyìí rí?
Bẹ́ẹ̀ ni.
God bless. Ojú ò ní tì yín.
Wọ́n láwọn ti rí ìyàwó Prophet Olúalọ́ rí lójúkorojú. Ẹ má gbàgbé pé pásítọ̀ tí wọ́n bá sọ̀rọ̀ yìí, wọ́n jọ wà pẹ̀lú Pastor Olúalọ́ for so long. According to this analysis, ní 20 years ago, 16 years ago ní pásítọ̀ yẹn fẹ́ ìyàwó. 4 years before his marriage ni àwọn àti Pásítọ̀ Ṣẹ́gun ti jọ wà. So nígbà tí wọ́n ṣe wedding, Pásítọ̀ Ṣẹ́gun ò sí ń bẹ̀ nítorí pé ìgbà tí wọ́n parí ní seminary, oníkálukú ti pínyà lọ sí ibòmíì. Ṣùgbọ́n eventually wọ́n padà come together after Pastor Olúalọ́'s wedding, which wọ́n mọ̀ pé wọ́n ṣe wedding. Wọ́n dẹ̀ rí ìyàwó sójú rí nínú ìbéèrè.
Ọkàn yẹn sì balẹ̀, gbogbo táyì náà kójọ sọ́lẹ̀ kan kò ní bàjẹ́ lójú yín àtìlẹ́yìn yín. Now, ìgbà tẹ́ wá rí wọn yẹn, tẹ́ padà rí wọn yẹn, ìkẹ́kẹ́ wá jáde lórí social media yìí, tẹ́ súnmọ́ wọn, máa mọ̀ dá ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Wọ́n sọ wípé nígbà kan lọ́dún kan sẹ́yìn, wọ́n ní arábìnrin kan jáde ní Prayer City yẹn ní Èkó, wọ́n lọ sí gángangan. Àwọn kan sọ pé ìyàwó àbúrò alọ́ ni. Wọ́n sọ pé ẹ tó súnmọ́ yẹn, ó yẹ kó lè mọ̀ náà. Kí lẹ lè sọ sáàrin yẹn?
Ẹ ìgbà tó ń sọ yìí, èmi ò sí ń bẹ̀.
God bless you.
Mi ò sí ní Jesus City mọ́ gbà yẹn, so mi ò lè sọ pọ̀, mi ò rò pé ìyàwó wọn ni.
Lọ́nà wo? Kí ló dé?
Èmi ò rò pé.
Kí ló dé sọ bẹ́ẹ̀ rò bẹ́ẹ̀?
Torí mo ọmọ ìkan lára àwọn tó jẹ́ ṣe sọ pé bóyá wọ́kà níbẹ̀ yẹn tó ń tajà, so àbúrò.
Ọ̀rọ̀ tí màá yìí ń sọ, òun ló ń confirm ọ̀rọ̀ tí mo sọ lórí show mi pé ẹnìkan sọ pé èèyàn kan ṣe gángangan, ó jáde nínú Jesus City, pé ẹnì yẹn wọ́n sọ pé ìyàwó bàbá Olúalọ́ ni. Mo wá sọ nínú show mi pé àwọn tó bá ń ṣerú iṣẹ́ tí Pastor Olúalọ́ ṣe tán ní bígá kínní church bẹ́ẹ̀ yẹn, wọ́n máa tó ń jẹ́ wòlíì, àwọn kan wà náà tó máa ń tọ́jú àwọn tó bá ní àrùn tó ń ṣàìsàn ṣẹ̀mọ̀, wọ́n máa ń tọ́jú wọn tí àwọn yẹn máa wà ń bẹ̀, tó máa wà ń bẹ̀, tó máa gbàdúrà fún wọn. Ó ṣeéṣe kó jẹ́ pé ìkan lára àwọn tó ń tọ́jú òun ló jáde tí wọ́n ń sọ wípé ìyàwó bàbá ni nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀. Èmi kàn fẹ́ ká máa fa àwọn ọ̀rọ̀ yọ, ká máa jẹ́ olótìtọ́, ká má máa torí pé nǹkan ṣẹlẹ̀ ká máa fi nǹkan tí ò rí bẹ́ẹ̀ ká máa wá sọ pé bẹ́ẹ̀ lórí, torí pa fẹ́ mú ẹnìkan. Tá a bá fẹ́ mú wọn pé wọ́n ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká mú wọn láì fi irọ́ kún.
Ẹ̀ kan wá bá tajà ní period tó ń sọ yẹn, so àbúrò ẹ̀ yẹn ni òun ló pè mí, ló sọ mi pé àbúrò ẹ̀ yẹn ó ní mental disorder, something like that.
Èèyàn tó wá tajà ní Jesus City, òun làbúrò ẹ̀ ní nǹkan tí wọ́n sọ yìí nígbà náà. Ẹ jẹ́ ká gbọ́ kí n má bàa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́.
So èmi ẹ̀ lèmi ń wò pé bóyá ó máa jẹ́.
Now, àbúrò ẹ̀ tó ní mental disorder yẹn, church ló náà wà ní Prayer City?
Ẹ ọ̀nà ìṣe Jesus City ló wà tí kìnìún ẹ tó kí n tó ṣẹlẹ̀ kí n tó ṣẹlẹ̀ sí yẹn.
Ibẹ̀ ló Tí wọ́n tí wọ́n ti tọ́jú ẹ̀.
Mi ò tí ì gbọ́ máa ń yí ò tí àná náà ṣe interview yìí o. Ẹ lọ wo fídíò tí mo ṣe kọjá, kẹ́ gbọ́ nǹkan tí mo sọ ń bẹ̀ lẹ́ẹ̀fì mọ̀ wípé a ní láti máa ronú jinlẹ̀ dáadáa.
Ẹ̀gbọ́n mi ni ìyàwó Pásítọ̀ Olúalọ́, tàbí tó bá jẹ́ àbúrò mi ni ìyàwó Pásítọ̀ Olúalọ́, tàbí tó bá jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi dáadáa, even kó má súnmọ́ mi, nítorí pé ó jẹ́ citizen Nàìjíríà, tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá bíi tèmi, tó tún lọ jẹ́ ọmọ Èkìtì, ṣé mi ní bẹ̀rẹ̀?
Nígbà tí wọ́n ṣe wedding tán, tí Pásítọ̀ Olúalọ́ àti ìyàwó wọn ṣe wedding tán, ó ní ilé ọ̀rẹ́ Pásítọ̀ Olúalọ́ ní Èkó ìníyàwó tẹ́ ẹ ṣe wedding rẹ̀ ló ń gbé. Ìbéèrè tẹ́mi wá fẹ́ béèrè rèé: ṣé kí wọ́n bá pa ìyàwó yẹn ni, àbí ẹ̀mí Ọlọ́run ló sọ fún Pásítọ̀ Olúalọ́ wípé kí ìyàwó wọn lọ mọ gbé ọ̀dọ̀ rẹ̀ wọn?
Ẹ jọ̀ọ́ mà, ta ni wòlíì tòótọ́? Who is a real prophet? Who is a real pastor? Who is a real evangelist ní Nàìjíríà? Mo fẹ́ bóyá tí n bá mọ̀, kẹ́ ẹ júwe kan fún mi so that èmi náà lè darapọ̀ mọ́ yín lọ́mọ lọ church.
Kan ní àárọ̀ nípa ọ̀rọ̀ Pásítọ̀ Olúalọ́. Ah, tó bá ṣe pé lóòótọ́ ní ọ̀rọ̀ yìí, ah, ṣé agbára Ọlọ́run náà ló wá fa gbogbo kinní yìí? Ìyẹn kù díẹ̀ káàtó. Ẹ̀gbọ́n ìyàwó Pásítọ̀ Olúalọ́ ó sọ ọ̀rọ̀ kan allegedly, torí ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Àárọ̀ aláàárọ̀ yìí ni mò ń wo program yẹn lórí péjì ẹnìkan tí mi ò ní lóore ọ̀fẹ́ láti mọ dárúkọ, tó sọ wípé nígbà tí wọ́n ṣe wedding tán, tí Pásítọ̀ Olúalọ́ àti ìyàwó wọn ṣe wedding tán, ó ní ilé ọ̀rẹ́ Pásítọ̀ Olúalọ́ ní Èkó ìníyàwó tẹ́ ẹ ṣe wedding rẹ̀ ló ń gbé. Ìbéèrè tẹ́mi wá fẹ́ béèrè rèé: ṣé kí wọ́n bá pa ìyàwó yẹn ni, àbí ẹ̀mí Ọlọ́run ló sọ fún Pásítọ̀ Olúalọ́ wípé kí ìyàwó wọn lọ mọ gbé ọ̀dọ̀ rẹ̀ wọn? Ẹ̀gbọ́n ìyàwó Pásítọ̀ Olúalọ́ tó sọ̀rọ̀ kan allegedly, torí kò sojú mi, àmọ́ tá a gbọ́ tó sì lóun lẹ̀gbọ́n ìyàwó wọn, ó nígbà tí ìjà ṣẹlẹ̀ láàrin Pásítọ̀ Olúalọ́ àti ọ̀rẹ́ wọn tí ìyàwó wọn ń gbé lẹ́kọ̀ọ́, tí ìyàwó wọn ń gbọ́dọ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́, pé ọ̀dọ̀ òun ló padà gbé tó fi bímọ àkọ́bí tán. Nígbà tó tún bímọ àkọ́bí, chọ́ọ̀chì táwọn ń lọ ń làwọn ti ṣe némi àkọ́bí ọmọ ìyàwó Pásítọ̀ Olúalọ́, ìyàwó wòlíì tó lórúkọ lágbàáyé. Ẹ̀ẹ̀kejì, kókó pọ́ìntì tẹ́bi tó dìbò ń bẹ̀ ni wípé woman yẹn ó ní àbúrò òun sọ wípé àwọn àti ọkọ àwọn táwọn jọ fẹ́ ra àwọn oníṣu lọ́kà, àwọn ò jọ sunrun ọjọ́ 2 papọ̀ rí láyé, allegedly ni o, pé àwọn ò jọ sunrun ọjọ́ 2, ọjọ́ 3 papọ̀ rí. Sẹ́mi Ọlọ́run ló ní ká kí Pásítọ̀ Olúalọ́ káwọn àtobìnrin ọmọ jọ gbé tàbí kẹ́ mọ́jọ sùn, àfi tí wọ́n fẹ́ dóra wọn nìkan, tí wọ́n fẹ́ bára wọn sùn. Ẹ̀mí Ọlọ́run ò ní kí wọ́n má dòbò, àmọ́ ẹ̀mí Ọlọ́run ní kí wọ́n má bòbìnrin gbé, allegedly. Èmi ò gbàgbọ́ pé ó rí bẹ́ẹ̀, àmọ́ tó bá rí bẹ́ẹ̀, ó lè òkè ń jólè ẹgbẹ́ rẹ̀ ló lè wòlíì làwa náà. Ẹ̀mí ọ̀sẹ́mi Ọlọ́run náà ló wá lágbára tó bẹ́ẹ̀ ló fún yín láàyè kẹ́ ẹ bóbìnrin gbélé, àbí kí ló wà nídìí ọ̀rọ̀ yìí gangan? Ọ̀rọ̀ yìí ò tiẹ̀ wá fẹ́ yẹ́ nìkankan mọ́. Kí ló wà nídìí ọ̀rọ̀ yìí? Kí ni tó wà ń sàlẹ̀ ọ̀rọ̀ yìí gangan? Àmọ̀ràn tẹ́mi ọgbà Pásítọ̀ Olúalọ́ lórí ọ̀rọ̀ yìí ni wípé báwọn ọ̀bá lè sọ̀rọ̀, kí wọ́n rán representative wọn kó sọ̀rọ̀, kó dìbọn ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n ìyàwó wọn sọ yìí, bóyá rọ́ ni àbó òótọ́, kó dìbọn ọ̀rọ̀ yìí o, torí ọ̀rọ̀ yìí kẹnu gan o. Àárọ̀ aláàárọ̀ yìí ni mo gbọ́ ọ̀rọ̀ yìí. Kódà bí mo ṣe gbọ́ báyìí, ọ̀rọ̀ yẹn ó sà da orí mi rú, ó da ọpọlọ mi láàmú ni pé só lè ṣẹlẹ̀ sá àbí ò lè ṣẹlẹ̀. Àní gbogbo tá à ń sọ yìí, gbogbo tí Rótìmí Awíkóńkó ń sọ, gbogbo tí ẹ̀gbọ́n ìyàwó wọn ń sọ, gbogbo tí ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ, èmi ò tí ì gbàgbọ́ sẹ́, mi ò tí ì gbàgbọ́, àfi tí n bá rí representative bàbá Olúalọ́ tí ẹni yẹn jáde tó sọ pé Olúalọ́ lọ́rọ̀ òun ṣẹ́, kọ́ wá dìbọn kí gbogbo ọ̀rọ̀ yìí, ìdìbò tó gbàgbọ́, tàbí kó sọ wípé gbogbo tí wọ́n sọ láti ìjọ òótọ́ ni, ó lè mí ò tó gbàgbọ́ o. Àsìkò rèé, ìmọ̀ràn ni mò ń gbà yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ Pásítọ̀ Olúalọ́, gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run nínú ayé Pásítọ̀ Olúalọ́, mo fẹ́ kẹ́ ẹ bá Pásítọ̀ Olúalọ́ sọ̀rọ̀ kí wọ́n jáde, tàbí kí wọ́n rán èèyàn jáde táwọn ò bá lè jáde, kí wọ́n dìbọ́ǹkì gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ voice note láti gbọ́ tèmi ò sì gbàgbọ́ pé só lè rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ voice note láti gbọ́ tó jẹ́ ohùn wọn, tí ohùn yẹn jọ ohùn wọn, allegedly ohùn yẹn jọ ohùn wọn lórí ọ̀rọ̀ olóbìnrin dé, torí wípé ọ̀rọ̀ yìí ti fẹ́ máa da orí tèmi lọ́rẹ̀ sókùnkùn sí mi. Sì wà Àmọ́ tí dídákẹ́ bá ti pọ̀ jù nínú òfin, tí wọ́n bá parọ́ mọ́ tó bá dákẹ́, that means n tó ṣe ni. Nínú òfin ni o, tí wọ́n bá ti ń rojọ́ mọ́, tí wọ́n parọ́ mọ́, tó sì dákẹ́ tó sọ̀rọ̀, n tó ṣe ni o. Ọ̀rọ̀ yìí ti kọjá silence is the best answer for a fool. Ó ti kọjá rẹ o, ó ti kọjá rẹ. Bó tiẹ̀ jẹ́ ẹ̀kan, ẹ jẹ́ kí representative yín jáde kó sọ̀rọ̀ yìí, torí irọ́ tí wọ́n pa ọmọ yìí ti pọ̀ ju o. Torí mi ò lè sọ wípé òótọ́ ni, torí yìí gẹ́gẹ́ ò tí ì jáde sọ̀rọ̀, a sì tí ì rí representative yín kankan. Tẹ́ ẹ bá ti wá dákẹ́ jù, tẹ́ ẹ sọ kankan, ó ṣeé ṣe kọjá pé òótọ́ ni wọ́n sọ nípa yín tí ẹ dẹ̀ jáde. Torí ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n ìyàwó yín sọ yìí pọ̀ o, ó tóbi gan o, ó pọ̀ gan o. Àárọ̀ yìí ni mo gbọ́, ó pọ̀ o. Kódà kò tí ì tó wákàtí kan tí ẹni tí mo gbọ́ lórí page ẹ̀ tó release ẹ̀, kò tí ì tó 1 hour tó release ọ̀rọ̀ yẹn jáde. Kí wá ló dé? Ẹbí mọ kìíní, ṣọ́ọ̀ṣì oníṣọ́ọ̀ṣì lẹ ti sọ lórúkọ. Ẹbí mọ kejì, ẹbí kẹta, France ni wọ́n ti sọmọ kẹta lórúkọ. Àbí ṣé nítorí pé ìyàwó yín òbóbìnrin ni, bọ́yọ̀bìnrin ni Pásítọ̀ Olúwalọ́ like, tó yẹ pé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí ọkùnrin ni? Kí wá ló dé? Kí wá ló ṣẹlẹ̀ tí ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀? Ẹ̀yin ará church Pásítọ̀ Olúwalọ́, mọ̀ pé ẹ̀yin tí Pásítọ̀ Olúwalọ́ bá ṣe, ẹ̀yin ọlọ́pọlọ pípé ni, ẹ̀yin onílàákàyè ni, ẹ̀yin tẹ́mi Ọlọ́run gbé inú yín ni Pásítọ̀ Olúwalọ́ bá ṣe. Ẹ bá Pásítọ̀ Olúwalọ́ sọ̀rọ̀. Tẹ́mi Ọlọ́run bá sọ wípé kí wọ́n má gbé kẹ́nì kankan má gbèjà wọn, Bíbélì náà ló tó sọ pé ẹ̀mí Ọlọ́run tó máa gbọ́ ìdarí, ẹ̀mí Ọlọ́run máa ń gbọ́ ìdarí o. Gbogbo áńgẹ́lì àlùjànnú Ọlọ́run fi wá sọba lórí wọn ni. A lè control wọn o, a lè control wọn. Kí wọ́n jáde síta, kí wọ́n debunk ọ̀rọ̀ yìí, tàbí kí wọ́n rán representative wọn síta kí wọ́n debunk ọ̀rọ̀ yìí. Èyí ẹ̀ ṣe pé èmi fi bà wọ́n lórúkọ jẹ́. Kí wọ́n kàn ṣàlàyé ara wọn bọ́rọ̀ ṣe rí, ìtọ́ ṣẹlẹ̀ látìgbà tí wọ́n ti ṣe wedding, nígbà tẹ́ fẹ́ yàwó ní sùlọ́kà tẹ́ lọ tọrọ rẹ̀, tí èsì ṣe pé wọ́n force yín kẹ́ ẹ fẹ́ ni, ẹ fẹ́ yẹn ní age of 25 years, tí kì í ṣe pé wọ́n force yín. Definitely ìyàwó yín kò lè tí ì pé 40 years now, kò tí ì lè pé 40 years tí wọ́n ò dẹ̀ force yín fẹ́. Kí wàá lọ́fàá gbà tẹ́ fẹ́ tán, tẹ́ ẹ̀ jẹ́ kí ọmọbìnrin yìí gbádùn ilé ọkọ rárá, kò gbádùn happy home rárá. Àṣẹ lóòótọ́ ni wọ́n làwọn Yorùbá máa ń sọ pé ilé ọlá níyọnu, ilé ọlá níyọnu. Ara ìyọnu tí ilé ọlá nírè o. Ìwọ tó ń gbajúmọ̀, ìwọ tó fẹ́ fẹ́ ẹni táyé mọ̀, ìwọ tó fẹ́ fọlọ́wọ́, eléyìí ọkọ̀ lẹ́kọ̀ọ́. Ara ilé ọlá tó níyọnu rè tí Pásítọ̀ Olúwalọ́ tìyàwó Pásítọ̀ Olúwalọ́ la rí. Àwọn kan bẹ tí wọ́n ti sí ọ̀rọ̀ wọn ní sọnù ẹ̀kú àmúmọ́ra, tí wọn ò ní lè jáde, tí wọ́n ti fi wọ́n sínú bondage ayérayé pé wọn ò gbọ́dọ̀ jáde sọ kankan. Kí wàá lọ wá dé? Bàbá Olúwalọ́, ẹran representative yẹn jáde o. Mo forúkọ Ọlọ́run bẹ̀yìn. Ètò tí mo ṣe, ẹ sí àrẹ kọ́dọ̀dọ̀ Pásítọ̀ Olúwalọ́ o. Mo mọ̀ pé àwọn tí yóò bú mi yóò bú mi, àwọn tí ó dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ yóò sọ òótọ́ ọ̀rọ̀. Èbú yóò tiẹ̀ jẹ́ kankan lójú tèmi náà, èpè ò jẹ́ ìtumọ̀ kankan lójú mi. Bẹ́ẹ̀yàn bú mi, ọkọrin ọpẹ́ ni. Bẹ́ẹ̀yàn ṣépè, ọkọrin ìyẹn ni. Ìyẹn ò ní ìtumọ̀ kankan sẹ́mi, kò ní ìtumọ̀ kankan sáyé mi. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni, olóòótọ́ lù ó sì ní kàlù. Mi ò bú Pásítọ̀ Olúwalọ́, mi ò dẹ̀ sọ pé tí wọ́n ń sọ sí wọn òótọ́ ni. Àmọ́ kí wọ́n rán representative wọn jáde láti debunk ọ̀rọ̀ yìí táwọn ọ̀bá ráyè láti sọ ọ̀rọ̀. Mo sọ yìí, mo dúró náà. Ọ̀rọ̀ sì ń bẹ nínú mi tó pọ̀, àmọ́ àwọn Yorùbá sọ wípé ọbẹ̀ kì í mì kún àgbà, kì í mì kún àgbà. Bọ́mọ kékeré bá sì gégi nígbó, àgbàlagbà ni yóò mọ ibi tí igi yẹn máa wó sí. Ọ̀rọ̀ sì bẹ ní kò mí o, àmọ́ ẹ̀sìn jẹ́ gbèmí náà. Ẹ jẹ́ kí gbèmí. Ẹ ṣe àpọ́gàmì kọ́dọ̀dọ̀ wọn Pásítọ̀ Olúwalọ́, kọ́dọ̀dọ̀ àwọn olólùfẹ́ wọn pátá. Ẹ ṣe àrẹ̀, mi ò bú wọn, kí wọ́n jáde síta kí wọ́n sọ̀rọ̀ ni. Pásítọ̀ Olúwalọ́, tẹ́ ẹ bá létí ẹgbọ́n tí ọ̀run sọ fún ìjọ o. Mo sọ ibo dúró náà o.
Ọ̀rọ̀ sùnùkùn náà rèé, ẹ fojú sùnùkùn wò. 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 A ó dárúkọ wọn bọ́lọ́hun fẹ́. Ẹ̀yin tẹ́ bá mú ní ẹ lọ parí ẹ̀. Ọ̀rọ̀ sùnùkùn ni, torí wípé mi ì mọ béèyàn ṣe pera ẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n dẹ̀ ń béèrè ibo ni ìyàwó àtọmọ wà, tí ìránṣẹ́ Ọlọ́run náà ò fèsì, tó sì tún sọ fáwọn mẹ́mbà ẹ̀ pé ẹni tó bá nífẹ̀ẹ́ òun kó má sọ nǹkan kan nípa ẹ̀. Ṣùgbọ́n Bíbélì fi kọ́ wa pé gbogbo ìbéèrè pátá tí wọ́n bi Jésù léèrè ló dáhùn. Gbogbo ìbéèrè pátá tí wọ́n bi Mósè léèrè ló dáhùn. Gbogbo ìbéèrè Tí wọ́n bi Elijah léèrè ló dáhùn. Ó ṣe wá jẹ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run ti Nàìjíríà ni wọn kì í lè dáhùn tó àwọn èèyàn bá ti ń bi wọ́n léèrè béèrè? Prophet Olúalọ, where is Yemisi Obe, your wife and your kids? Where are they? Aside that, gbogbo wa la mọ̀ pé ní Nàìjíríà tá wà lẹ́ni, tá gbọ́njú mọ̀ lẹ́ni, tá lajú sílé ní, gbogbo àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run pátápátá, ní pásítọ̀ o, G.O., prophet o, níyàwó wọn máa ń tẹ̀lé wọn káàkiri káàkiri. Mo fẹ́ lè sọ pé 80% wọn la mọ̀ ìyàwó wọn dáadáa. Kódà Pásítọ̀ Chris Oyakhilome tí wọn àtìyàwó ẹ̀ jà àgbàtàn jà á mọ̀ fẹ́ra mọ́ á mọ̀. Prophet Olúalọ, ibo ni ìyàwó yín wà? Tó bá yẹ pé Bíbélì lẹ gbàgbọ́, lẹ ń kọ́ àwọn ọmọ ìjọ yín lóòótọ́, tó yẹ pé Jésù lẹ nígbàgbọ́ nínú ẹ̀ lóòótọ́, lẹ ń sìn lóòótọ́, Ọlọ́run ni tó dá wa lẹ ń sìn lóòótọ́, Prophet Olúalọ, ẹ máa provide ìyàwó yín àtọmọ yín. Tó bá jẹ́ wípé ẹ ò ní Ọlọ́run mìíràn, tó bá yẹ pé ẹ tí lọ tọ́jú bọlé, ẹ tí máa sin Báálì ní kọ̀rọ̀, kẹ́ ẹ máa pe Jésù ní gbangba, ẹ produce ìyàwó àtọlọ́yìn. Èmi mo dí ẹ̀yin Pásítọ̀ Olúalọ, Prophet Olúalọ, wípé kó tó di ìparí oṣù kẹfà tá fẹ́ mú yìí, tí ẹ bá ní Ọlọ́run mìíràn tẹ́ ń sìn, tó yẹ pé gbogbo èrò tẹ́ kó jọ mẹ́mbà yín, òdodo ọ̀rọ̀ ìfẹ́nú Ọlọ́run lẹ fi kó wọn jọ, tí ò ń ṣe pé oògùn lẹ fi kó wọn jọ, ẹ máa provide ìyàwó yín àtọmọ yín. Tó bá jẹ́ wípé ẹ tí ì lọ sínú gbó kíjikíji láti lọ gbàgbára, ẹ tí ì lọ sínú ọ̀rọ̀ igi láti lọ gbàgbára, ẹ tí ì lọ sínú òkun láti lọ gbàgbára, kẹ́ fi kó àwọn èèyàn jọ, kẹ́ fi lè máa mú òkòwò, tí ò ń ṣe pé nǹkan míì lẹ́ ń ṣe, ẹ máa provide ìyàwó yín àtọmọ yín. Ṣe pé a fi ṣe àpọ́nlé pẹ̀lú ohun pẹ̀lẹ́. Tó bá jẹ́ wípé Ọlọ́run lẹ́ ń sìn lóòótọ́, gbogbo àwọn tẹ́ ẹ̀dẹ̀ kójọ, ẹ fẹ́ mú, ẹ fẹ́ lead wọn dé ìjọba ọ̀run ni, ẹ máa provide ìyàwó yín àtọmọ yín. Ẹ dẹ̀ máa jáde síta, ẹ máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí ẹ bá ṣe bẹ́ẹ̀, Prophet Olúalọ, èṣù lẹ́ ń sìn. Gbogbo ibi tí mo dárúkọ ẹ lẹ ti lọ gbàgbára. Gbogbo àwọn èèyàn tó wà lọ́ndà yẹn, ẹ ti ra wọ́n níyè kí wọ́n bá ṣí ẹ kò ṣojú lásán lẹ fi ń bá wọn sọ̀rọ̀. Pẹpẹ yín, ẹ rí nǹkan mọ́bẹ̀. Prophet Olúalọ, pẹpẹ yín, ẹ rí nǹkan mọ́bẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé inú mímọ́ bẹ́ẹ̀ ṣe sọ pé Ọlọ́run ló, Ọlọ́run gbèjà yín, Ọlọ́run nífẹ̀ẹ́ yín, gbogbo ibi tí ẹ fẹ́ ti lọ́n ti gbé yín sínú máṣíìnì, wọ́n ti ṣe kinní kan, Ọlọ́run wà pẹ̀lú yín lóòótọ́, ẹ máa prove àwọn èèyàn wrong, ẹ máa jẹ́ ká mọ̀ pé lóòótọ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni yín, ẹ máa provide ìyàwó yín àtọmọ yín. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, mo tún tún sọ, èṣù lẹ́ ń sìn. Agbára láti lè lówó, láti lè lókìkí, òun lẹ lọ gbà tẹ́ fi kó àwọn èrò jọ. Kò ṣe Ọlọ́run lẹ́ ń sìn. Prophet Olúalọ, where is your wife and your kids? Either you talk or you provide them, you bring them out, you let us see them, you let everybody see them. Àwọn tí wọ́n ń ṣèrànṣẹ́ Ọlọ́run gan, wọ́n ń béèrè ìyàwó wọn lọ́wọ́ wọn. Nígbà tó ń rí i pé àwọn èèyàn ti ń béèrè, wọ́n mú ìyàwó wọn jáde. Prophet Olúalọ, bring out your wife. We need to see your wife.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run, ó ṣòro ó dá sí. Ah, èmi máa ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin ní báyìí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ni àwọn pásítọ̀, àwọn àfáà ńláńlá tí mo mọ̀ pé àfáà gidi ni wọ́n ní o, kì í tẹ̀yìn fake o. Mo máa especially bàbá wa tọ́rọ̀ wa ṣẹlẹ̀ sí, bàbá wa Pásítọ̀ Olúalọ́ tọ́rọ̀ ṣẹlẹ̀ sí yìí. Kódà ìránṣẹ́ Ọlọ́run pàtàkì ni wọ́n níwájú tèmi, ṣùgbọ́n wá ní kankan tó ń ṣẹlẹ̀ tí mo ti ń rí, ó ti fẹ́ lé ní oṣù kan báyìí ọ̀ bí ọ̀sẹ̀ 5 sẹ́yìn, tí mo ti ń rí lórí péjì brọ́dà wa kan Awíkókó pé wọ́n ń wá ìyàwó Pásítọ̀ Olúalọ́. Kódà mo gbọ́ ní voice note ibi tí ìyá ìyàwó yẹn ti sọ pé tóun ti rí ọmọ òun bá sọ̀rọ̀ báyìí, ó ti lé ní ọdún 4.
Ìyá ìyàwó Pásítọ̀ Olúalọ́, wọ́n ní tí àwọn ti rí ọmọ wọn bá sọ̀rọ̀ mọ́ pé ó ti lé ní ọdún 4. Ẹni tó wá jẹ́ bàbá fún ìyàwó yẹn, ṣe mọ̀ pé tá a bá lọ ṣe wedding, wọ́n máa fàyàwó lé ọkọ lọ́wọ́. Bàbá tó fa ìyàwó yẹn lé Pásítọ̀ Olúalọ́ lọ́wọ́, ó ní láti ọdún 12 tí àwọn ti fa ìyàwó lé Pásítọ̀ Olúalọ́ lọ́wọ́, pé Pásítọ̀ Olúalọ́ ò tí ì yà nínú ilé àwọn, pé orí social media làwọn ti ń rí. Orí inú voice note ló wà o, tẹ́ bá ní mẹ́rin wọ́n wà o, pé orí social media làwọn ti ń rí Pásítọ̀ Olúalọ́, pé látìgbà tó ti múyàwó kúrò nílé àwọn, kò tí ì padà dọ́dọ̀ àwọn. Ìyá ìyàwó dẹ̀ ń wá ọmọ ẹ̀. Wọ́n ní for the past 4 years, àwọn ò fojú rí ọmọ àwọn. Bẹ́ẹ̀ ni àwọn ò dẹ̀ rí call ẹ̀ kó pe àwọn, láì kì í ṣe pé ọmọ wọn kú. Mo wá wò títí pé tó bá jẹ́ ẹ̀gbọ́n mi ní ìyàwó Pásítọ̀ Olúalọ́, tàbí tó bá jẹ́ àbúrò mi ní ìyàwó Pásítọ̀ Olúalọ́, tàbí tó bá jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi dáadáa, even kó má súnmọ́ mi, nítorí pé ó jẹ́ citizen Nàìjíríà, tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá bíi tèmi, tó tún lọ jẹ́ ọmọ Èkìtì, ṣé mi ní bẹ̀rẹ̀ ẹ̀ ni? Torí ó ti lé ní 5 weeks tí Awíkókó ti ń jẹ ọ̀rọ̀ yìí lẹ́nu. Síbẹ̀síbẹ̀, Pásítọ̀ Olúalọ́ ò provide ìyàwó wọn, wọn jẹ́ ká rí. Kódà àwọn èèyàn kan kò mọ̀ pé Pásítọ̀ Olúalọ́ marry. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, tí àwọn family ìyàwó pé Awíkókó tó ń ṣàlàyé fún ọkọ gbà wọ́n, ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Pásítọ̀ Olúalọ́, pé wọ́n níyàwó. Ìyàwó iná wa ti ń wá for the past 5 weeks láti ń béèrè wọn bọ̀ látọ̀dọ̀ àwọn family ìyàwó gangan. Wọ́n ní bíi 4 years làwọn ti gbúrò ọmọ àwọn gbẹ̀yìn, àti call o, àti pé mo wá kí ẹ nílé ìyá mi o, kò sí kankan. Nítorí ẹlẹ́mi náà ṣe wò ó pé tó bá jẹ́ mi ní kíní ìṣẹ̀lẹ̀ sí ń kọ́, wọ́n á rẹ́ni dìde fún mi. Tó bá jẹ́ pọ́tà mi ló ṣẹlẹ̀ sí, kó má rí mi, wọ́n á rẹ̀yàn dìde sí mi. Wọ́n dẹ̀ ní obìnrin lọ̀rẹ́ obìnrin, òun ló fà á tẹ́mi náà fi jáde sa. Ẹjọ́ daddy wa, ẹ má bínú ẹ daddy wa, àtọ́rí yín sí orí ìkúnlẹ̀ ni mo wà yìí. Níbo nìyàwó yín wà? Ẹ bá wa provide, ẹ kàn ṣe live video, kákan rí pé ó wà òkè. Tẹ bá ti ṣe live video, kẹ́ ra ticket fún wọn. Tó bá jẹ́ pé wọ́n sí ní Nàìjíríà, kó yọjú sí mummy wọn. Ẹ wo orí ìkúnlẹ̀ ni mo wà yìí, mi ìparọ́ fún yín. Ẹ wo orí ìkúnlẹ̀ ni mo wà yìí, kó yọjú sí mummy wọn. Torí mo wò pé tó bá jẹ́ pé ẹ̀yin lẹ́bíyàwó yẹn tó jẹ́ ọmọ yín obìnrin ni, ẹ nígbà kọ́kọ́ ẹ ṣe bó ṣe wù ú o. Ẹ ti gbà pé property yín níyàwó yín, kan tó bá wù yín lẹ lè fi ṣe, ṣùgbọ́n ẹ ti gbàgbé pé ọmọ èèyàn kan ni. Tó bá wá jẹ́ pé ọmọ yín obìnrin ni, kọ́kọ́ ẹ wá lọ gbé pamọ́ for 4 years, kó má rí yín bá sọ̀rọ̀, kó má dẹ̀ rí mummy ẹ̀ náà bá sọ̀rọ̀, kí lẹ fẹ́ máa rò? Báwo ló ṣe fẹ́ rí lára yín sà? Ẹ jọ̀ọ́, anointing yín ò ní gbẹ. Anointing náà ni mo dẹ̀ fi ń bẹ̀ yín. Ibi tíyàwó yín bá wà, ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ kó yọjú sáwọn òbí ẹ̀. Ẹ má jẹ́ kí mummy ẹ̀ ronú kú. Nítorí kí lèèyàn ṣe ń bímọ? Ṣebí torí kéèyàn lè jẹun ọmọ ni, kéèyàn tọ́jú, kéèyàn ṣiṣẹ́ tọ́jú ọmọ. Ọmọ yìí ò kì í ṣe illiterate, ó lọ school o. Mummy wọn sọ pé ó lọ University of Ado o. Kò dẹ́ ṣẹ̀yìn lẹ bá wọn sanwó school ẹ̀ nígbà yẹn sà. Ẹ má bínú o, ẹ̀yin kọ́ lẹ bá wọn sanwó school ẹ̀ nígbà yẹn. Mummy ẹ̀ náà ló mọ bó ṣe sanwó school ọmọ ẹ̀ tọmọ ẹ̀ fi ṣe tán. Ìgbà tọmọ yẹn wá ṣoríire tó wá hun ẹ̀yìn láti fi ṣáyá, ẹ wá fi ṣáyá tán, ẹ dẹ̀ jẹ́ kó yọjú sáwọn òbí ẹ̀ mọ́, kó dá sa o. Ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ níyín, ẹ dẹ̀ máa ń treat irú issue báyìí láàrin ọkọ àtìyàwó, láàrin ẹbí sẹ́bí. Ẹ jọ̀ọ́ sà, mi fẹ́ kí fídíò yìí gùn jù. Ẹ bá wa provide ìyàwó yẹn, ẹ jẹ́ ó yọjú sáwọn òbí ẹ̀. Ẹ má jẹ́ kí mummy ẹ̀ kúkú òjijì, torí tí rònú bá ti pọ̀jù, àgbàlagbà lè give up.
Àní kúkò jíjọ ọmọ wa ò dẹ̀ ní sọnù. Ẹ bá mi share fídíò yìí, èmi ìyá Adányìn mi. Ẹ lọ sórí YouTube channel mi, ẹ bá mi subscribe síbẹ̀. Ẹ ṣé, ó dàbọ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ní àǹfààní láti gbọ́ mi àti láti gbọ́ mi ní ìṣẹ́jú yìí. Gbogbo ẹni tó bá ní àǹfààní láti ṣe alábàápàdé fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣe mí ní fífọ̀ kan. Ẹ bá mi tag àwọn blogger yín, ẹ bá mi tag blogger tẹ́ bá mọ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ bá wá ní àǹfààní láti gbọ́, ẹ bá mi pín, ẹ bá mi share rẹ̀ ní ìṣẹ́jú kan. Ìbéèrè kan ni wọ́n ní kí n béèrè. Ẹnìkan ní kí ni question náà? Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, ta ni wòlíì tòótọ́? Who is a real prophet? Who is a real pastor? Who is a real evangelist ní Nàìjíríà? Mo fẹ́ bóyá tí n bá mọ̀, kẹ́ ẹ júwe kan fún mi so that èmi náà lè darapọ̀ mọ́ yín lọ́mọ lọ chọ́ọ̀chì rẹ̀, because the way bí gbogbo ẹ̀yin commentator àti ẹ̀yin kọ̀ọ̀kan lórí afẹ́fẹ́ bí ẹ ṣe ń kọ àti àwọn nǹkan tẹ́ ń jẹ́ ó di mímọ̀ fún wa. Ẹ portrait Nàìjíríà bí ẹni pé ó ní wòlíì Ọlọ́run. Ẹ portrait Nàìjíríà bí ẹni pé ó ní ìránṣẹ́ Ọlọ́run. Adébóyè, ẹni fake ni. Oyèdépò, Bishop Oyèdépò, ẹni fake ni. Olúkọ̀yà, ẹni fake ni. Paul Enenche, ẹni fake ni. Suleiman, ẹni fake ni. David Biyome, fake ni. Gbogbo àwọn bàbá bàbá yẹn, fake ni wọ́n. Abíára, fake ni. Ẹ̀páfẹ́ Ọ̀dẹ́kúnlé, fake ni. Àti gbọ́, a ti rí i pé gbogbo àwọn pásítọ̀ wa ní Nàìjíríà, fake ni wá. Ẹ fún mi ní àwọn ìtọ́jẹ́ authentic tí èsì fake. Ẹ kàn júwe bọ́ ọ bá mọ̀ wọ́n, bóyá a lè mọ̀ tẹ̀lé wọn. Ẹ ní Chris Oyakhilome fake ni. Èwo ní ètò tó, èwo ló dáa? Ẹ kàn ṣó mi, ẹ̀yin blogger, ẹ fi hàn mí àwọn ètò jẹ́ wípé they are authentic and they are reality, àwọn tí wọ́n jẹ́ real prophets, real pastors. Ìyẹn nìkan kọ́ ní tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa comment tínú yóò máa dùn nígbà tí wọ́n bá ń bú àwọn ìránṣẹ́ Ọlọ́run yín, nígbà tí wọ́n bá ń sọ fún ọ pé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ̀yin Christian, mo wá fẹ́ bá sọ̀rọ̀, ìwọ kan náà ó tún máa bá wọn mọ́wọ́, ó tún máa bá wọn kọ́. Sówòrò pa ṣìṣe ńlá gbáà nìyẹn nígbà tí àwọn abanijẹ́ bá ń kọ nǹkan tí ò nítumọ̀, tí wọn náà tún papọ̀ pẹ̀lú àwọn kinní ìtẹ́ ń bá wọn jẹ. Ọ̀rọ̀ mi padà lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin blogger àti ẹ̀yin tẹ́ ń comment tẹ́ ní fake ni wọn. Abẹ́ gbogbo yín ṣe ń jáde fún gbogbo àwọn pásítọ̀ yìí tó ń sọ pé fake lélẹ̀, fake ń tọ̀hún, tó ní gbogbo wọn kò sẹ́ni tó dánú wọn, tó sì jẹ́ pé wọ́n lọ dáa, bàbá tiẹ̀ lọ dáa, táàsì wọn bí tí bàbá rẹ̀ ṣe láyé àmúkọ rẹ̀. Question tí mo wá fẹ́ bí yín tàbí tí mo fẹ́ kẹ́ gbé yẹ̀wò, láti ìjọ́ tó ti ń sọ bẹ́ẹ̀, ó ti yẹ kí ṣọ́ọ̀ṣì ọ̀tán Nàìjíríà, ó ti yẹ ká mọ̀ rẹ̀ nìkan kan tí ó lọ nú ṣọ́ọ̀ṣì mọ́. Ó yẹ kẹ́nìkan kan mọ̀ tiẹ̀ mọ́ sọ pé àwọn tó ń sin Ọlọ́run by this time mọ́, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń sẹnu. Ṣé ń sọ nǹkan fún ọ? Ìfẹ́nu jìyà ni, ìfẹ́nu ṣòfò ni. Bíbélì ní orí òkúta ni mo gbé ìjọ mi lé, gbọ̀ngàn ọ̀run àpáàdì kò lè borí ẹ̀. Ẹ sa blogger tẹnu ẹ̀ mú, even tó tún lóògùn tí máa ń gbé nǹkan kọrùn. Ẹ pé blogger tó jẹ́ jánítọ̀ ẹlẹ́nu wọ́nranwọ̀nran onírun wérewère, ẹ pè wọ́n jáde. Ẹ sọ fún wọn pé wòlíì tí ń sọ̀rọ̀ yìí, mo sọ wípé 1 million rú wọn kò lè káńsù ìjọ ní Nàìjíríà. A ti gbé ìjọ ìkalẹ̀, gbọ̀ngàn ọ̀run àpáàdì, ẹjọ́ yín, ìsọkúsọ yín kò lè dá dúró, kò lè níjọ ọmọ dàgbà. Ìwọ àtàrà alé rẹ tẹ́jọ́ ń ṣẹ̀sìn lẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, àìmọye àwọn tí ń sin Ọlọ́run up till now. Kò sí iye ọ̀rọ̀ tó lè sọ, because Ọlọ́run tí ń bẹ lọ́run, ó mọ̀ pàǹgẹ́lì wa kò sọ áńgẹ́lì kalẹ̀ láti fi wọ́n ṣiṣẹ́ rẹ̀, èèyàn ní ń lò. Àmọ́ a sì tún fi gbogbo ẹnu sọ náà, Ọlọ́run ó lè lo áńgẹ́lì ṣùgbọ́n kò lò wọ́n, èèyàn ni, èèyàn ó sì máa ṣe bí èèyàn. Sọtọ́ bá ń retí ẹnìkan tó pé láyé Peter kò pé, Tó o bá ń retí ẹnìkan tó pé láyé Jòhánù, kò pé. Ó sọ àìpé tiwọn di pípé nínú pípé tiẹ̀ ni. So níjọ́ ẹ ti ń sọ̀sọ́kúsọ, níjọ́ ẹ ti ń dìtẹ̀ ìjọ, ṣé ìjọ ti wá wálẹ̀? Ọ̀tí àríyìn mọ́lẹ̀, ọ̀tí àtẹ̀yìn mọ́lẹ̀, gbogbo ẹ̀yìn àṣebí onísọkúsọ, ọ̀tí àtẹ̀yìn mọ́lẹ̀. Ẹ̀yẹ ń lọ wáṣẹ́ gidi ṣe, kó o fèsì láìpẹ́ kó o mọ̀ ṣe tiẹ̀. Mo rẹ́yìn bàbá kan náà tẹ́ pera yín Christian, ẹ̀ ń jáde fún Christian ẹgbẹ́ yín, ọmọ àlè èèyàn ní mọ́ fọwọ́ sí júwèé lé bàbá ẹ̀. Ẹ̀yin náà mọ̀ kọ́ kò sí kékeré kan Nàìjíríà, kò sí kìnnì kan kìnnì kan. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń sẹnu wọn ràn wọ́n ránṣẹ́, ó dẹ̀ mélòó tó gbàdúrà fún wọn? Àti notice ẹ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, kò sí tí máa dùn lọ́dọ̀ yín. Ẹ máa fẹnu pa àwọn èèyàn tiyín ni, ẹ máa fẹnu bà àwọn lídà yín jẹ́ ni, ẹ máa fẹnu bà yé àwọn pásítọ̀ yín jẹ́ ni, ẹ máa fẹnu bà gbogbo ẹni tó bá ti dá ìrẹ́ tó dá Nàìjíríà. Àwọn olóṣèlú kò dá, àwọn pásítọ̀ wọn ò dá, àwọn báńkà wọn ò dá, gbogbo nǹkan ni ò dá lọ́dọ̀ tiẹ̀. Ó jẹ́ pé rẹ ajẹ́páyé rẹ ni ò dá, à ń kó tó mọ̀, kó tó yẹ̀ wò, nǹkan ti bàjẹ́ mọ́ ọ lára. So gbogbo ẹni tí ní àǹfààní àti gbọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín kinní yìí fún gbogbo àwọn oníblọ́gà kó wá wo nǹkan o. Ìwọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ blogging ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹnu wátawàta láti 2000 and ẹ jẹ́ sọ pé láti 2000 ya 2000 làwọn nǹkan tí máa ń jáde. Wọ́n ti ń jáde fáwọn bàbá Oyèdépò, wọ́n ti ń jáde fáwọn bàbá Adébóyè, wọ́n ti máa ń jáde fún wa. Irú àwa yìí nísìnyí, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí jáde fún wa lọ́jọ́ díẹ̀. Àwọn tí wọ́n jáde fún wọn, ọ̀pọ̀ wọn ti parẹ́ bí iṣó. Gbogbo jáde tí wọ́n jáde fún wọn sọ wá dá ṣọ́ọ̀ṣì wọn dúró sí òjì ó gbilẹ̀ sí. Kàkà kéwé àgbọn wọn dẹ̀ ń le koko sí ni. Ntẹ́mi ìbárọ̀ ni pé if you can't beat them, better join us. Ntọ́ dáa jù nìyẹn, kí wọn náà pinnu kọ́ bóyá ẹ sọ̀rọ̀. And ẹ wá gbọ́ ìkìlọ̀ sẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ ń fa yé àwọn pásítọ̀ tẹ́ fi ń ṣe content, tó jẹ́ pé ntọ́ ọmọ ṣe ojú pé kó o má yé pásítọ̀ kó má fi ṣe content. Sórí ó ní ìwà abanijẹ́, ó ní ọjọ́ tó o bá dẹ́kun àti banijẹ́, wọ́n á bọ̀ jẹ́. In tó dùn mí ni pé òòrọ̀ la ọmọ tí ó padà jẹ́ àtúbọ̀tán rẹ̀ àti tàwọn ọmọ ọwá ń lanu. Kí ló dé tó fẹ́ dí ọ̀nà ọ̀la? Màmá, mo tó rẹ̀yìn obìnrin kan tẹ́ ń bá wọn ṣe sóò lọ́mọ ni. Tá a bá tiẹ̀ sọ pé àwọn tí wọ́n ga àwọn blọ́gà kan wọn ò ní rònú, ṣé wò lè péré ẹ sípàdé? Ṣé bí wọ́n ládìí ọlọ́mọ ìjà ó ti bímọ kalẹ̀, sọ ọmọ táwọn ọmọ rẹ̀ ó padà ṣe lọ́la? Múra sí i, ó sun ẹkún débi pé wọn gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Àwa kì í báyàn jẹ́ àìsí ìbúyàn. Báwo la ṣe mọ àwọn tí ò nítumọ̀? Èpè ẹnu wọn, ọ̀rọ̀ àlùfànṣẹ́ ẹnu wọn, ìsọkúsọ ẹnu wọn, òun ló kúnnú ayé wọn. Òun kígbe wọ́n ń gbowó ni ó wọ́n ń ṣe kinní kan. Ó dẹ̀ mélòó tó dáwó bẹ̀? Èló lowó rẹ tó sọnù sà? Bó o ṣe ń kígbe tó ń sunkún kí, ta ló gbowó lọ́ọ̀ rẹ? Èèyàn mélòó ló wá fẹjọ́ sùn ọ́? And that's why òní bíbí òní ọmọ jáde fún mi. Ẹ ń bá jẹ tẹ̀tẹ̀ lára òfu njọ ẹ ti ń jáde. Ó dẹ̀ mélòó tẹ́ rí tí mo bá yín sọ nǹkan? Ajá nìyí bẹ́ẹ̀ ṣe mọ́ gbónú. Gbígbó gbígbó ní sì mọ́ pajá, kíkàn kíkàn ní mọ́ pàgbò. Gbogbo ẹ̀yin lẹ́nu ránran ẹ mọ́ jáde, ẹ mọ́ gbẹ́nu gángan, ẹ mọ́ sẹnu káàkiri káàkiri. Kò lè dùn wá fún yín. Bí ìran yín ṣe mọ́ rí nìyẹn. Ìran yín ti wà tipẹ́, ìran Sámbálátì àti Tòbáyà. Pẹ̀lú gbogbo bí wọ́n ṣe bú Nehemiah tí ń kọ́lé, tí ń kó ẹnu bodè, kí ló wá padà jáde lẹ́yìn ẹ̀? Ṣé nǹkan wá bàjẹ́? Máa sọ̀rọ̀, máa jáde fún pásítọ̀ kó ní mínísírì tí ẹnìyẹn pé mo fẹ́ máa fọ́, mo fẹ́ máa báyé àwọn pásítọ̀ jẹ́, mo fẹ́ máa já ayé wọn. Ó rí gbogbo ìtẹ́ ẹ̀ tí ń já ọ̀dẹ́kun pásítọ̀ ìjọ Comfort Life Mission. Kàkà kí wí àgbọ̀n iṣẹ́ yẹn ń lọ wájú sí ni, yóò sì máa lọ wájú nìyẹn, torí ìlérí Ọlọ́run ni. Ìwọ ni o ronú kó pìwàdà torí àwọn ọmọ rẹ. Ntọ́ ọba léwu ni ó ṣe, jáwọ́ kúrò nínú iṣẹ́ burúkú. Àìmọye content tó lè ṣe, àìmọye nǹkan tó lè jẹ́wò, tó lè máa ṣe tí yóò máa mú kí péèjì rí ó dàgbà láì ní nǹkan kan, láì tàǹpà pẹ̀lú pásítọ̀. Ìwà banijẹ́, ọjọ́ tó o bá dẹ́kun àti banijẹ́, Bíbélì ni wọ́n bá ọ̀jẹ̀ kan lẹ̀. Part one ní mo kàn ní yá yín brain ni. A sì fẹ́ bẹ̀rẹ̀ sí jáde fẹ́yìn blogger. Ẹ rí pórí yín ò ní gbé, torí pé ta ni yín? Àwọn tí wọ́n jáde ní 2000, tí wọ́n jáde 2005, wọ́n ti ra bí iṣó. Ó dá mi lójú pé gbogbo ẹ̀yẹn lẹ́nu yìí, ẹ padà ra bí iṣó náà ni. In the name of Jesus. Kò lè work.
Torí kò wọ́ọ̀kì fún Jésù. Mo rí iná, ẹ jẹ́ máa lọ bí iṣẹ́ mi.
Ayé mà le o, ayé yìí mà le o, ayé mà le o. Ènìyàn, ènìyàn, Olúwa ni mo kábàámọ̀ nítorí pé mo dá ènìyàn. Ọba tó dá ayé àti ọ̀run, ó ní mo kábàámọ̀ pé mo dá ènìyàn. Arákùnrin tó ń gbọ́ mi yẹn, arábìnrin tó ń gbọ́ mi, tó bá ṣeé ṣe ni àwọn tó ń bá rìn, tọ́lọ́run bá lè ṣe ọ lójú láti rí inú àwọn ohun tí àwọn ènìyàn tó ń bá rìn tán ní lọ́kàn sí ọ, ó lè ṣeé ṣe kó má bá ènìyàn rìn mọ́. Ó lè ṣeé ṣe kó má bá ènìyàn gbé mọ́, torí ènìyàn le. Olúwa ní mo kábàámọ̀ nítorí pé mo dá ènìyàn. Arákùnrin àti arábìnrin, kí ló mú ọ̀rọ̀ yìí jáde? Òun náà ni lórí ọ̀rọ̀ Prophet Alọ́, ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lórí social media báyìí. Ẹ wo bí àwọn ìránṣẹ́ Ọlọ́run bá ti ń ṣe pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́ wọn. Ẹ̀ẹ́dẹ̀jọ́, kí ló dé bá ṣáyé le tó báyìí ni? Ẹ jọ̀wọ́, ọ̀pọ̀lọpọ̀ jáde, kó gbéyàwó ẹ̀ síta, kó gbé àwọn ọmọ rẹ̀ síta. Sórí social media ló ti fẹ́ yàwó ni, àbí sórí social media ló ti bí àwọn ọmọ ni? Kí ló dé? Ṣé family ìyàwó, ṣé wọn lè fẹjọ́ sùn ìjọba? Kò níbi tán ti ń fi ẹjọ́ ènìyàn sùn ni, tí wọ́n wá ọ̀nà láti wá ọ̀nà. Bẹ́ẹ̀ ni ibẹ̀ náà ti máa wá ọ̀nà láti pe ìránṣẹ́ Ọlọ́run Prophet Alọ́ pé kan yọjú, wá dẹ̀ wádìí pé kí ló ṣẹlẹ̀, ìyàwó yín dà, àwọn ọmọ dà, wọ́n á dẹ̀ ṣàlàyé fún wọn. Èwo ni onídàájọ́? Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ń dájọ́ lórí social media, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ń ba arákùnrin lórúkọ jẹ́, ẹ ò dẹ̀ fi ara ẹ sí ipò yìí. Ọ̀pọ̀lọpọ̀ inú wọn ń bàjẹ́ ní fún ipò tí arákùnrin yẹn wà. Ẹni tọ́lọ́run bá dẹ̀ gbé sí ipò kan, kò sẹ́ni tó lè jábọ́, kò sẹ́ni tó lè jábọ́ o. Ẹni tá a gbé sí ipò yẹn ni kó kíyè sára. Ẹ wá sórí social media, ẹ gbọ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run sọ. Ẹ bàbá kan tí ẹ wà, mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ báyìí, mo dẹ̀ ń wò báyìí pé ah, ó mà lágbára o, torí pé ẹ fẹ́ dìde. Ẹ wo bẹ́ẹ̀ tí ń ba ọmọ làkejì yín jẹ́, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ba ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́ yín jẹ́. Kí ló dé? Ènìyàn ní kẹ́ ẹ má sọ̀rọ̀, kẹ́ ẹ dákẹ́, pé Ọlọ́run ní kó má sọ nǹkan kan, kẹ́ ènìyàn má dákẹ́, ẹnikẹ́ni má dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Síbẹ̀ náà ẹ sì jáde, ẹ tán fiṣẹ́ rán tí ẹ bẹ tó lọ ń sọ nípa family rẹ̀. Èwo ló kan ti yín pẹ̀lú ẹ̀? Kí ló kan ti yín pẹ̀lú family rẹ̀? Ẹ ṣáà ń wọ́nà, ẹ fẹ́ dókè. Ẹni tọ́lọ́run ò bá gbé ga kò bẹ́ẹ̀ ni, tọ́lọ́run ò bá gbé yín ga, ẹ ò lè débi gíga. Ẹ jẹ́ tètè sọ fún yín, tẹ́ ẹ bá fi agídí àbí tẹ́ ẹ gba ọ̀nà èrú tẹ́ ẹ fi débẹ̀, máa jábọ́ gbẹ̀yìn ni, torí pé kì í ṣe nípa Ọlọ́run. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ẹ sọ fáwọn family ìyàwó kí wọ́n lọ. Bẹ́ẹ̀ ni wọ́n lè gba lọ́ọ̀yà nítorí ọmọ wọn, wọ́n kàn pè wọ́n lẹ́jọ́. Wọ́n gbọ́dọ̀ yọjú, ó di dandan, pàápàá fún ipò tí wọ́n wà. Wọ́n á dẹ̀ wá síbẹ̀, wọ́n á béèrè lọ́wọ́ wọn, wọ́n á sọ gbogbo bí gbogbo nǹkan ṣe lọ. Tó bá jẹ́ pé nǹkan tó ṣe parí ni, wọ́n á bá wọn parí ẹ̀. Gbogbo nǹkan á dẹ̀ lọ bó ṣe yẹ kó lọ. Wá wá sórí social media, kó gbéyàwó ẹ̀ síta, kó káwọn ọmọ ẹ̀ síta. Ẹni tọ́lọ́run ò bá bà lórúkọ jẹ́ o, kò sẹ́ni tó lè bà lórúkọ jẹ́. Kódà ògo yẹn tún máa máa tàn sí ni. Bẹ́ẹ̀ ni ògo yẹn tún máa máa búyọ sí ni. Ẹlẹ́ǹbàjẹ́ ni, ṣùgbọ́n ẹ̀ nímọ̀ pé ẹ tún ràn lọ́wọ́, ẹ tún ràn ògo yẹn lọ́wọ́ ni láti tàn káàkiri sí. Jésù tí wọ́n pa ẹ ṣùgbọ́n rò pé àwọn pa ni àwọn fi ṣèkà ní, láì mọ̀ wípé ohun tó wálé ayé wá ṣe gangan náà nìyẹn. Bẹ́ẹ̀ ni, ṣé ó gbọ́ àmọ́ Kristi lónìí ni àwọn rò pé àwọn ti pa ni, pé wọn ò gbọ́ nípa ẹ̀ mọ́, gbogbo ẹ̀ ti lọ, àwọn ti mú kúrò ńlẹ̀. Ṣèbó òní lé ni kò ń ṣe orúkọ Jésù ẹ̀ la fi ń gbàdúrà lẹ́ni ni. Ẹ kíyèsára, gbogbo ẹ̀yin wòlíì èké tẹ́ kún ní social media. Bẹ́ẹ̀ ni, ẹ kíyèsára, gẹ́gẹ́ bá a ti kọ́ náà pé ní ìgbà òpin ayé àwọn wòlíì èké yóò pọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo wọn ti kún ta báyìí. Àgbo wọn náà ló kún kórí social media tán sọ̀sọ́kúsọ káàkiri. Bẹ́ẹ̀ ni, torí pé wọ́n fẹ́ ga, wọ́n fẹ́ dókè. Ah, Ọlọ́run á ṣàánú yín o, Ọlọ́run yóò ṣàánú yín o. Ẹ kíyèsára o. Ohun tí Kristi fi rán wa, ẹ dojúkọ láti kéde ìrònúpìwàdà fún àwọn ènìyàn.
Láti sọ fún àwọn ènìyàn pé òpin ayé ti dé, pé a ti wà ní ìgbà òpin ayé. Èyí ò ká yín lára. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe fẹ́ já èèyàn bọ́lẹ̀ ń wá káàkiri, bẹ́ẹ̀ ṣe ń wá bẹ́ẹ̀ láti bàtọ́ ọmọlàkejì jẹ́ lẹ́ ń wá káàkiri. Ẹ wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa tan ìrere, ẹ wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa sọ nípa ìrere Kristi. Òun tán gbélé yín lọ́wọ́, ẹ̀ lépa rẹ̀, ẹ̀ lépa wọn ayé, ẹ̀ lépa ọ̀sán ayé, ẹ̀ ń wá ipò, ẹ̀ ń wá owó ní ọ̀nà tí ò yẹ, tí ó tó kúrò nínú Kristi. Ẹ ṣọ́ra, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ wà lábẹ́ ọ̀rọ̀ yìí, ẹ jọ̀wọ́, ẹ bá mi share ẹ̀. Bẹ́ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà ráàánú gbà ó, ẹ̀ rójú rere Ọlọ́run. Ayé ò ní lágbára, ọ̀tá ò ní lágbára lórí yín o. Mo gbàdúrà, ẹ ò ní ṣubú fọ́mọ ẹlòmíràn dìde o. Bẹ́ẹ̀ ló máa rí o. Jésù.